Ìròyìn àjímúná, ìròyìn àjímúná, àjímúná, ìròyìn àjímúná lórí Sip FM, ẹ jẹ́ ká jọ gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí Sip FM, ìkànnì tó ń kilẹ̀ títí wá. Ìròyìn àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìtura Olúwa ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn àjímúná náà la gbé kàyín mọ́lé níbi gbogbo tí ẹ ti ń gbọ́ ìkànnì sí 89.1 FM.
Ó gbóná fẹlifẹli.
Rédíò tó ń ṣe ìgbélárugẹ okòòwò òkè òní síà, ibẹ̀ ni a fìkàlẹ̀ sí tá a ti ń dá kẹ̀kẹ́ lókè, tá a ti ń dá bí ẹdun, tá a ń rọ̀ bí òwe. Àwa tí ẹ tá a gbé kinní ọ̀hún dé bá a ti mọ̀ ọ́ gbé dé, a ti gbé dé o, a ti gbé kinní ọ̀hún dé bẹ́ẹ̀ ṣe
mọ̀ ọ́ jẹ́. Jẹ́ dé ní iléeṣẹ́ Sip FM, agbéhùn tí ẹ mọ̀ ọ́ jẹ́ dé.
Agbóhùn tí ẹ mọ̀
ọ́ jẹ́ ìròyìn àjẹmúná o, ìròyìn àjẹmúná, agbéhùn tí ẹ mọ̀ agbéhùn tí ẹ mọ̀, ìròyìn àjẹmúná, èyí àgbéhùn tí ẹ mọ̀ jẹ́, ìròyìn àjẹmúná lágédé.
jẹ́, Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀, orí nǹkan tẹ́ ẹ bá sì rọmọ òun bí ṣe ń kọrin, ẹ rò pé bíi ẹ ló tòrò dálẹ̀ wọ́n gan ló yẹ wọ́n máa pè ládé tòrò. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa ńlé, ẹ̀yin náà gbójú ayọ̀ kẹ́ ẹ lọ wòran ayọ̀, ẹ lọ wò túró Olúwa.
Èmi ní kọ́ lọ wò Yẹmí.
Ọmọ Adéǹjì bó ṣe tòrò dálẹ̀ lójú òpó Facebook wa.
Pákéjì ní pákéjì.
Ẹ̀yin mélòó go straight kọ́ yìí ni.
Ah, ẹ kankan wà lélẹ́yìí tí mo lò yìí.
Àbí kí ló kọ Windscreen tó gbé sójú yìí kò ní wáìpà.
Kankan ni. Kankan ni.
Tó o bá gbélé yìí kọjá wájú àwọn road safety, wọn ò dọ̀dúró, wọ́n ní kò ń lo windscreen tí ò ní wáìpà.
Gan ṣe sùúrù gẹ́gẹ́ ni. Eléyìí yàtọ̀ sí nígbà tí wọ́n wá ń bínú mi lórí eléyìí tí mo lò yìí, tí bá wà rọkọ̀ ńkọ́.
Ẹ ẹ mọ̀ pé kínní yóò dàbí ìgò àwọn wẹ́dà. Ah, sorry.
Ah, jẹ́ bàbá mi, jẹ́ bàbá mi kan gbọ́ mú ìní sọ̀rọ̀.
Ó sọwọ́ àárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ níbi gbogbo tí ẹ ti ń gbọ́ ìkànnì sí 89.1 FM. Tẹ́rẹ́ tayọ̀ náà ni o, tayọ̀ ti dùnnú. Ẹ mọ̀ yìí pé bí àwọn bá ti wà ń bí ẹ kò sí bànújẹ́ lọ́rọ̀ tiwa. Ẹ ijó àtayọ̀ náà ni wọ́n ní ṣẹ̀kẹ̀rẹ̀ ìbá wọn ròde ìbànújẹ́. Àwọn ò ní bá wọn ròde ìbànújẹ́ láíláí ní SIP 89.1 FM. Àti gbé kínní ọ̀hún dé bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ sí ìròyìn àjímọ́ná ni o láàárọ̀ tòní tí ṣe ọjọ́ ìṣẹ́gun, ọjọ́ 29 oṣù keje nínú ọdún 2025. Ẹ jẹ́ ká máa mú kínní ọ̀hún wá fún yín, ká máa kà ní kókó kòkó kókó, ẹ ká máa yọ kókó ẹ̀ kó má bàa di kókó tá a bá ti dé àárín gbùngbùn ìròyìn. Ìròyìn àkọ́kọ́ eléyìí tó tẹ̀ mí lọ́wọ́ náà ni ó wà nínú ìwé ìròyìn Vanguard, níbi tó ti ń sọ wípé ààrẹ Tinubu wọ́n mà ti bu ọlá rẹpẹtẹ fún àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons. Bẹ́ẹ̀ ni wọ́n fún wọn ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó àti ilé fún àwọn Super Falcons tí wọ́n yege nínú ìdíje ife ẹ̀yẹ ti adúláwọ̀ ti àwọn obìnrin tó ṣẹ̀ṣẹ̀ Parí tán ní kòpẹ́kòpẹ́. Ìwé ìròyìn Vanguard ló gbé jáde láàárọ̀ yìí.
Yẹmí jẹ́mi náà tẹ̀lé ẹ wọnú ìwé ìròyìn Vanguard kásìjọ kọ̀wọ́ ka ìròyìn ààrẹ Bọ́lá Tinubu, ọ̀rọ̀ tó sì kà lórí ọ̀rọ̀ eré ìdárayá bọ́ọ̀lù àfẹsẹ̀gbá táwọn obìnrin gbà tán perégedé òun gan ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, níbi tí ààrẹ wa Tinubu ti ní à ẹ wo, òun ò tiẹ̀ fẹ́ wo bọ́ọ̀lù ọ̀hún, òun ò fẹ́ wo àṣekágbá WAFCON ọ̀hún, torí pé òun wò pé ṣé BP mi ò ní ga báyìí, ìfúnpá mi ò ní ga táwọn kìíní ìbọn lọ fìdí rẹmi. Ààrẹ Tinubu ló sọ̀rọ̀ yìí léde. Ìwé ìròyìn Vanguard ló sì fa ìròyìn ọ̀hún síta.
Ìṣẹ́jọ́ Tinubu, èmi gan èwòrán bọ́ọ̀lù Super Eagles àti ẹgbẹ́ agbábọ́ọ̀lù kan ní ilẹ̀ Gẹ̀ẹ́sì tí mo fọwọ́ kọ bù wọ́n láṣìírí, káyọ̀ bá máa sọ pé bóyá Arsenal ni Ọláyẹmí ń support. Èmi náà fẹ́ wò ó. Ìròyìn eléyìí láti inú ìwé ìròyìn Vanguard náà ni ò ló tẹ̀ ń lọ́wọ́ tó gbé sẹ́rẹ́ lọ́wọ́ tí mi pẹ̀kẹ́pẹ̀kẹ́ tó ní ilé ọ̀gbá ọ̀nà ọ̀gbá náà ní ṣe ewé àáràgbà El-Rufai o, bí ẹgbẹ́ òṣèlú SDP tí wọ́n ti sọ fún bàbá pé a kọ̀ àfẹ́ ọ, kódà gan má yọjú sáàrin wa fún 30 ọdún gbáko, àfẹ́ rí ọ láàrin wa. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn jáde láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn yìí wà, níbi tí Ayédatiwa tó mọ̀ tí ń sọ wípé Àtíkù, Peter Obi, ẹ lọ step down fún ààrẹ Tinubu láti lọ lẹ́ẹ̀kan sí i, ẹ jẹ́ bàbá ṣèkan sí i. Ayédatiwa ló sọ̀rọ̀ yìí léde. Ìwé ìròyìn The Nation ló sì kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn Vanguard tó tẹ̀mí lọ́wọ́ láàárọ̀, ibẹ̀ ni mo ti rí ìròyìn eléyìí tó sọ wípé Fáyọ̀ṣe ti ìlú Èkìtì, gómìnà ìgbà kan nílùú Èkìtì, látàrí ìdìbò ọdún 2027 lọ́mọ̀ ti fi àtìlẹ́yìn rẹ̀ hàn ó fún ìyànsípò padà lẹ́lẹ́ẹ̀kejì fún ààrẹ Tinubu àti gómìnà ìpínlẹ̀ Èkìtì tí ẹgbẹ́ òṣèlú APC Oyèbánjí. Ìwé ìròyìn Vanguard ló fa kìnìún ọ̀hún jáde láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn The Nation náà ní ìròyìn yìí wà ó, níbi tí ọ̀gá àgbà àwọn ọlọ́pàá ti ń sọ̀rọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní ṣẹ́rí ìgbéga fún àwọn ọlọ́pàá lẹ́nu iṣẹ́ òun ló dá lórí òtítọ́ àti bí èèyàn ṣe ṣe dáadáa sí lẹ́nu iṣẹ́ o. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn Vanguard bákan náà, bí àsọ̀rẹ́ mi kan ní ọ̀sán òdùn lèèyàn mọ̀ kan, bọ́sàn bá dùn èèyàn ò wá gbogbo torí rẹ̀ lẹ̀ lèèyàn ó mú gi ọ̀hún gbẹ. Inú ìwé ìròyìn Vanguard láàárọ̀, ibẹ̀ ni mo ti rí ìròyìn eléyìí tó sọ wípé àjọ tí gbani síṣẹ́ jákèjádò lẹwa Nàìjíríà NDE, wọ́n mà ti ṣí ojú òpó fún ìforúkọsílẹ̀ fún abala kejì ìrètí ọ̀tun tí wọ́n fi ń gba àwọn èèyàn síṣẹ́. Ìwé ìròyìn Vanguard ń ló kọ síta láàárọ̀. Ìta bá dàrin gbùngbùn ròyìn á kà á sétí gbọ́ àwọn èèyàn wa.
Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn eléyìí. Ìròyìn OBO sì ní OBO lónìròyìn yìí, torí Ọ̀ṣun Òṣogbo ìlú rẹ̀ ni wọ́n ní yóò gbéra sọ báyìí o. Àsàkù ọdún yìí, Ọ̀ṣun Òṣogbo yóò bẹ̀rẹ̀. Ọjọ́ wo ni ó bẹ̀rẹ̀? Ọjọ́ wo ló ti pìyàmọ́ síta? Bádẹ́nu ìròyìn yóò tọ́ka ọjọ́ tí ó bẹ̀rẹ̀ fún wa. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn náà síta, kóbi ó máa múra lé lókun.
Ìtura sórí láàrin èmi àti Ẹdẹ́mọ́lá Ṣẹ̀mí, gómìnà Ọ̀ṣun. Ó yẹ kó ti pè mí ti pẹ́ wípé àwọn ti mú èmi mọ̀ pé wọn ó sọdún Ọ̀ṣun, ṣùgbọ́n bí ó ṣe sọ fún mi, mo lè mọ̀ yọjú.
Bọ̀dá Yẹmí, ẹ má bínú, ẹ má bínú, àgbà tí ò bínú lọ́mọ ẹ̀ ń pọ̀ ọkọ.
Ìwọ tó
Iṣẹ́ tí wọ́n ń ṣe pọ̀ ju kí wọ́n rántí bá.
Ìgbà Adémọ́lá ti gorí oyè ló ti bẹ̀rẹ̀ sí gbéraga.
Ẹ má bínú, ẹ má bínú.
Ìwọ tó bẹ̀ mí ni o torí
Ẹ má bínú, ẹ má bínú, yóò sì yóò yípo ọ̀rọ̀ kan lára.
O ṣeun jàre. Nínú ìwé ìròyìn Vanguard, ibẹ̀ ni kókó eléyìí ló ti jáde wípé látàrí ìdìbò ọdún 2027, ẹgbẹ́ òṣèlú ADC wọ́n ní kíni àwọn ò mọ̀ sọ̀rọ̀ kan pàtó lórí apá àbí tí ọmọ oyè tí ó díje dupò tí ó ti jáde wá. Ìwé ìròyìn Vanguard ló kọ jáde láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn yìí wà, níbi tí alága àwọn tó ń rí sí ọ̀rọ̀ ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, alága àwọn INEC, tó ti ń rọ gbogbo àwọn èèyàn. Wọ́n ní ẹ wò ó, ẹ jáde o, kẹ́sì lọ́ọ́ fi orúkọ sílẹ̀ fún àwọn káàdì ìdìbò yín bí àsìkò bá ti tó o. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Ẹ rí ìwọ̀nyí àti àwọn ìròyìn míì tá a bá ti wọ àárín gbùngbùn ìròyìn láàmú kà sí yín létí. Ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba aláwòrábí tó jí wa sáyé, tó jí wa sáyọ̀, tó tún jí wa sí àlàáfíà lóòórọ̀ tòní, torí pé èmi á máa sọ kinní kan ò pé gbogbo ojúmọ́ tó bá ti mọ́ bá wa lókè ìpẹ́, ojúmọ́ ayọ̀, ojúmọ́ rè, ojúmọ́ ìdùnnú lọ́ọ̀dẹ̀ yìí nílé epo yìí níbi gbogbo tí ẹ ti ń gbọ́ mi. Kódà bó bá ṣe pé bóyá lé ìwòsàn ó ní ọ̀rọ̀ eléyìí ló kà yín mọ́, ọ̀rọ̀ jáde ní o, àṣẹ tẹ̀lé, torí wọ́n sọ wípé ó rán ọ̀rọ̀ rẹ̀, ó sì mú wọn lára dá, ó sì gbà wọ́n lẹ̀ kúrò nínú gbogbo Làálàá wọn. Ẹ lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba tó ṣílẹ̀kùn ọjọ́ ìní, gbogbo ẹni tí ó ní kùdìẹ̀kudiẹ kan lára, mo sọ ọ̀rọ̀ àṣẹjáde sínú ayé gbogbo onípòjípò.
Oh, I receive and I testify.
Ó gbọ́ ọ̀rọ̀ lẹ́nu mi, gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wòlíì rẹ.
Receive and I testify. I receive and I testify.
Olúwa dáwọ́lé gbogbo yín láàárọ̀ yìí.
Amen.
Ká máa dúpẹ́ lọ́wọ́ gbogbo etí tí ó ti ń tẹ́tí tí wọ́n fẹ́ máa gbọ́ ìròyìn láàárọ̀ yìí. Èmi Ọláyẹmí Òyìnlékè náà ni mò ń kí wa káàbọ̀ sí orí ìròyìn àjímúná fún tàárọ̀ yìí. Ẹ̀yẹ ìfapá kan fò, èmi nìkan kọ́ ni mo wà ń bí gẹ́gẹ́ bí olùkọ́ mi bó ti sọ lánàá. Ó ní dàbí pé òun ni òun ó lò mí gbó. Mo sọ pé tí Àtayọ̀ bá fọwọ́ sí ni, ṣùgbọ́n bí ó ṣe wolúwa ló ń ṣọlá, ó tún ku èmi àti ìtura Olúwa, ó tún kù wá nínú kulu láàárọ̀ yìí ká máa gbá kinní ọ̀hún, ká máa gbà sí àwọn èèyàn lánìí lórúkọ ẹnìkejì mi.
Ẹ káàárọ̀ o níbi gbogbo tí ẹ ti ń gbọ́ ìkànnì SIP 89.1 FM. Ẹ̀rí ọ̀rìnrìn yìí tún fẹ́ ṣe gìnìgìnì díẹ̀ láàárọ̀ yìí. Mo wá dé, Innocent wá ń sọ fún mi pé kílé tẹnu tèmi mọ́ ń wú láàárọ̀ kùtùkùtù lójoojúmọ́. Mo ní à ẹbí rẹ kọ́. Ó ní ṣé òun lòun sọ kékè mi mọ fàyàwọ́lẹ̀, kò sì sí wàhálà, òun ní Ọlọ́run nu.
Ẹ ìtura sórí kìí ṣẹjọ́ rẹ̀, ìgbà tó rí ọ láàárọ̀ ọlọ́mọ ló yọ, ó ti fẹ́ kọ wúlẹ̀mù torí pé ó wú lẹ́nu ni ó wá fẹ́ kọ ìtú Olúwa wúlẹ̀mù sórí Facebook. Mo ní wúlẹ̀mù mọ̀kọ́ ni.
Yóò yà á lẹ́nu, mọ́ gbajúmọ́sẹ̀ rẹ o, ó fomi kan owó rẹ tí ń parí oṣù, má wọ́rì ńgbà tó bá ń kà tó ń ròpò ńlẹ̀ mọ́ra wọn lọ́sà ti bú mi. Ẹwẹ́ káàrọ̀ níbi gbogbo tí ẹ ti ń gbọ́ ìkànnì sí 89.1 FM. Lágbára Ọlọ́run, àárẹ̀ ò ní ṣe wá o.
Àmín àṣẹ
Òní ọjọ́ ìṣẹ́gun, Ọlọ́run ó ṣẹ́gun fún wa, á ṣẹ́gun ọ̀tá alẹ́, ọ̀tá òde, gbogbo ọ̀tá yòówù níbikíbi, Ọlọ́run ó bá wa ṣẹ́gun rẹ̀, á sì mọ̀ ráàánú Ọlọ́run gbà. Ẹ wo ìtura Olúwa ọmọ Adéǹjì ló kọ tèmi o. Ẹ ti mọ̀ pé báago 7 bá ti lù báyìí lágà sí yín létí, tẹ́yìn náà ó sì máa ga tí gbọ́ nílé ibi tẹ́ wà òun bẹ́ẹ̀ wá ti ń ṣe, ẹ máa fọwọ́ kan ṣàwọn iṣẹ́ yín. Ẹ kàn má ṣàdédé gbé rédíò lọ́wọ́ lásán kẹ má ṣe nǹkan kan. Bó bá ń ṣe tó o mú rédíò ẹ tó ra gbé sọ́wọ́ tó ń fọwọ́ kan ju ko òun ṣiṣẹ́ náà ní. Ẹ dákun, ẹ jẹ́ á ṣiṣẹ́. Ẹ Bíbélì ní ohunkóhun tí ọwọ́ rẹ bá bá ní ṣíṣe, ó ní kí a fi agbára wa ṣe, ebi ò ní pa wá. Òyẹ́mi ò já wọnú ìròyìn náà ní sàn-sàn.
Àmì àṣẹ Èdùmàrè. Ó tí ẹ̀ rí, Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní adé bíi ẹ̀yìn mọ́ ṣe é, àgbà ọ̀lẹ ní.
àgbà ọ̀lẹ
Ká máa wọnú ìròyìn ọ̀hún ní sàn-án báyìí láì fàkókò ṣòfò, láì rárá dá dúró. Ìròyìn àkọ́kọ́ tó tẹ̀ mí lọ́wọ́ láti inú ìwé ìròyìn Vanguard ní láàárọ̀ yìí, níbi tí ó ti ń sọ wípé ààrẹ Tinubu wọ́n mà ti bu ọlá rabandẹ̀ rabandẹ̀, ìyẹn tí wọ́n ń pè ní national honours, tí eléyìí tí ó wà ní ìpele ti Officer of Order of Niger, OON nínú o. Wọ́n ti bù ú fún gbogbo àwọn ikọ̀ Super Falcons tí wọ́n perégedé látàrí bí wọ́n ṣe gba ife ẹ̀yẹ ti adúláwọ̀ fún ti abala ti àwọn obìnrin ti ọdún 2025, 2025 Women African Cup of Nations tó ṣẹ̀ṣẹ̀ parí ní ìlú ní ilẹ̀ Morocco. Ààrẹ nígbà tí ó kí àwọn agbábọ́ọ̀lù ọ̀hún káàbọ̀ àti ikọ̀ wọn sí ilé ààrẹ làbújá lọ́jọ́ Ajé ló gbóríyìn fún wọn. Ó sọ wípé iṣẹ́ takuntakun wọ́n káre, wọn kú ọmọ ṣe, pé gbogbo akitiyan wọn àti ìfọkànsìn wọn òun náà ni àwọn dúpẹ́ fún tí àwọn sì mọ rírì wọn. Láti wá bu ọlá fún àwọn, láti mọ rírì àwọn agbábọ́ọ̀lù ọ̀hún, ààrẹ tí ó ti kọ́kọ́ gba ife ẹ̀yẹ ọ̀hún lọ́wọ́ Rasheedat Ajibade ni ló fún ọ̀kọ̀ọ̀kan àwọn agbábọ́ọ̀lù náà ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó tí ó tó ọgọ́rùn-ún, oh my God, 100,000 owó dọ́là. Máa tẹ calculator, máa tẹ calculator kọ́ ló ń tẹ̀ wọ́n, alámọ̀ ló ń tẹ̀ ìtura kí ni sí ọ.
Wọ́n pọ̀ o.
Láfikún, ààrẹ ó tún fún wọn ní ilé oníyàrá mẹ́ta kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni ààrẹ tún wá sọ wípé ní àti pé àwọn ń sọ̀rọ̀ lórúkọ gbogbo orílẹ̀-èdè Nàìjíríà tínú wa dùn, ó tọ́ ní inú wa dùn, ayọ̀ wa kún, àfaramọ́ wípé àwọn bu ọlá bàǹtàbàǹtà Officer of the Order of Niger fún gbogbo àwọn ikọ̀ ẹlẹ́ni 11 tí wọ́n tẹ̀lé àwọn agbábọ́ọ̀lù náà, wọ́n sì wá fún wọn ní ilé. Ìròyìn ọ̀hún gùn torí ká sọ pé bá sọ pé bí ejò bá ṣe gùn láàṣẹ dáná rẹ̀, kéèyàn ó má lọ́ọ́ dáná sunlé. Ẹ̀yin náà mú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí kẹ́ ẹ ṣẹ̀rí ẹ̀ ń bẹ̀.
Yẹmi, dákun, bo ni n ti fowókọ́lẹ̀ fún pé mo fẹ́ máa gbá bọ́ọ̀lù?
Ẹ̀yin náà mo fẹ́ sọ fún ọ, ṣó mọ̀ pé ó nígbà kan tí èmi àti Pàìtọ̀ tí a wá bọ̀, tá a sọ fún ọ pé ó dàbí ẹni pé bọ́ọ̀lù lọ́nà rẹ ò torí.
Tí mo ní mo sáfẹ́ mọ rojọ́ ni.
Ẹ pípẹ́ jọ ìsáà níbí ìbáka mo ní ìtura sí wọn fi sí ọ ni.
Ṣebí ìbá ti gbowó wálé nísìnyí.
Bọ̀dá mi sì gbìyànjú.
Kí n má sọ kọ wọn torí wọ́n wá bá mi ni pé Yẹmí bá bọ́mọ rẹ sọ̀rọ̀.
Mo ti mọ̀nà mi báyìí.
Bọ́mọ rẹ sọ̀rọ̀.
Mo ti mọ̀nà mi.
Àwọn rí ni mọ́lẹ́mí náà mọ̀ rí, mo mọ̀ rí ìtura tí mò ń gbá bọ́ọ̀lù, mo ní kódà gan ó gé mi.
Mi mọ̀ pé ṣé àárọ̀ mi ni mi bá ti lọ, mi bá ti pa owó wọlé báyìí.
Lójú àláhùn, ọpẹ́lọpẹ́ kinní kan tí Aláàjì tí wọ́n fún wa ẹni mo fi bá bàbá Ajíbádé ra ẹsẹ̀ ńgbà tó gé yẹn tí wọ́n ṣubú fẹ́ẹ́ tí àbá ń ṣe lákàlàkà mọ́ nítura ó mọ̀ dájú o.
Mi tètè mọ̀.
Àgbàlagbà ló gé báyìí.
Yẹ́mi ò bá ti sọ díẹ̀ sí mi létí, bóyá mi ò bá gbọ́.
Torí nínú bọ́ọ̀lù, èmi ni kápítẹ́ẹ̀nì tíìmù tí wọ́n wà, eléègé ara wa ni ọ́.
Ó bá sí àbá pawó burúkú burúkú wálé ni.
Ó ti pẹ́ o tí mo lálàá o wípé torí ọdún tí mo lálàá ṣẹ́kẹ̀ṣẹ̀ 1960, ah, ok, já máa bá ròyìn bọ̀ ìrántí.
Ó lè jẹ́ 1950, bóyá àsọtẹ́lẹ̀ ń pa mí nígbà tí wọ́n fẹ́ bí mi.
Ojú àlá mo lálàá pé ó mà ó gẹ́gẹ́ bíi Messi ni àti bíi Ronaldo.
Mo ti sọ tálẹ́ǹtì nù.
Ló wá gé bàbá Ajíbádé tó tiẹ̀ gé ló dùn mí.
Ó dà, ẹ̀yin kóòsì tẹ wà lókè, ẹ sáwàá gbà mí bí ń ṣe ṣe, mo fẹ́ mọ gbá bọ́ọ̀lù.
Coach Kúnlé.
Coach Salau.
Àbí Coach Kúnlé, Kúnlé ni ọmọ Kúnlé náà wọ́n gbá bọ́ọ̀lù.
Ó dà.
Ntí òjò lẹ́ran tán nù.
Dákun, já kàròyìn Kúnlé, òun gangan lọ̀rọ̀ bàjẹ́. Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn yìí wà o, níbi tí Ayédatiwa tó ti ń sọ fún Peter Obi àti Àtíkù, ó ní ẹ fọwọ́ ẹ̀ wálẹ̀, ẹ step down fún ààrẹ Tinubu o láti lọ lẹ́ẹ̀kan sí i ṣáájú ètò ìdìbò ọdún 2027 eléyìí tó ń bọ̀. Gómìnà ìpínlẹ̀ Ondo, Gómìnà Lucky Ayédatiwa, ó ti pe ẹni tí í ṣe Àtíkù àti Peter Obi, ó ń ké sí wọn báyìí wípé ẹ̀yin ẹ̀ ṣe dúró fún ààrẹ Tinubu náà, ẹjọ́ lọ lẹ́ẹ̀kan sí i. Bí ó bá ti lọ lẹ́ẹ̀kan sí i ní ọdún 2027, ẹ̀hẹ́n, ẹ wá lè mọ̀ ṣe gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ ṣe lẹ́yìn rẹ̀, ṣùgbọ́n ẹ̀yin ò ṣe tiẹ̀ kọ́kọ́ dúró ná kẹ́sì jó lọ o. Ayédatiwa ló sọ̀rọ̀ yìí lásìkò tó ń ṣe ìpolongo ní ọjọ́ Ajé ní Adó Èkìtì. Níbẹ̀ ló ti ń sọ̀rọ̀ wípé ìpínlẹ̀ Èkìtì, ẹ wò ó, ẹ jẹ́ tẹ̀ sójú ẹ̀ fún ààrẹ Tinubu lẹ́ẹ̀kan sí i ní ọdún 2027. Ó ní ẹ wò ó, ṣe sì rí ọdún 2020, ọdún 2026 eléyìí tí wọ́n ṣe ìbò àwọn gómìnà ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan yìí, ó ní a ti mọ̀ lọ́dọ̀ tiwa wípé kò sí kinní kankan, ààrẹ náà ní sàjẹ́ tẹ̀ ẹ́ sí fún ẹgbẹ́ wa náà ní ó wọlé. Ló bá sọ̀rọ̀, gómìnà Lucky Ayédatiwa, ó ní ẹ wò ó, ẹni tí í ṣe Àtíkù àti Peter Obi, ẹ tiẹ̀ kọ́kọ́ lọ jòkó ná, ẹ ṣe sùúrù fàrẹ̀ ààrẹ ẹjọ́ lọ́dún 2, bọ́ bá ti lọ́dún 2 ẹ tó lo sáà 2, ó ní ẹ̀yin gan ẹ rí wípé lẹ́yìn rẹ̀ lè padà ṣeun bọ́ bá wù, ṣùgbọ́n báyìí ẹ tiẹ̀ kọ́kọ́ lẹ step down fún ààrẹ náà, ẹ jẹ́ ààrẹ wọlé lẹ́ẹ̀kan sí ní ọdún 2027. Ọ̀rọ̀ yìí ni gómìnà ìpínlẹ̀ Ondo fi léde ò nígbà tí wọ́n ṣe ìwọ́de ní ìpínlẹ̀ ní Adó Èkìtì ní àná alánà yìí. Níbẹ̀ ló ti sọ̀rọ̀ tó sì ń sọ fún gbogbo àwọn èèyàn pé ẹ dákun, ẹ tètè, mò ń ké sí Àtíkù àti Peter Obi ò pé kí wọ́n lọ ṣe é jẹ́jẹ́ fún ààrẹ Tinubu ní ọdún 2027, kán jẹ́ ààrẹ lọ́ọ̀kan sí o, ààrẹ fọ̀ wọ́n mọ̀, ẹ jẹ́ ààrẹ ṣe ẹ̀ẹ̀kan sí o, bá ààrẹ bá ti ṣe báyìí ó ti tán. Ìwé ìròyìn The Nation ló fa ìròyìn ọ̀hún síta. Tẹ́ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation tó jáde fún tàárọ̀ yìí, kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ibẹ̀ ni wọ́n ti sọ pé kí wọ́n lọ dúró, ẹ dúró kọ̀ tí wọ́n bá ti mọ ládìí pọ̀. Ìròyìn eléyìí nínú ìwé ìròyìn Vanguard ló ti jáde. Ọ mọ dúró ládìí pọ̀.
Ìmọ̀.
Ah, bàbá ní máa lè Ṣàngó ń gbàtà kéré. Ah, iná lójú, iná lẹ́nu.
Iná lójú, iná lẹ́nu.
Tó bá ń gbọ́ ariwo gè lóde o, ẹ dìde, dúró ládìí pọ̀ lógbòde o.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Àwọn ará ilé mọ̀ fi ọ́ ṣe yẹ̀yẹ́ pọ̀ mórin o, dúró ládìí pọ̀. Sorry, kí tí bàbá mọ̀ lọ máa já lọ́nà ọ̀run, kó mọ̀ lọ bá bàbá mi pé kíní wípé jòsí kíní ń ṣe Yẹmí tí ń pè mí báyìí.
Wọ́n kè bàbá ń bàbá o.
Ìròyìn eléyìí ló jáde láti inú ìwé ìròyìn Vanguard tí ó gbé sẹ́rẹ́ lọ́wọ́ tí mi pẹ́kẹ́pẹ́kẹ́ ìtura olúwa tí ń làágùn bẹ́ẹ̀ ní yọná lójú tí ń yọná lẹ́nu, sọ pé ilé ọ̀gbá ọ̀nà ògbà báyìí ní ṣèwé àáràgbá o, torí àwọn ìgbìmọ̀ tẹ́kọ́tọ́ káàfàtà fúnlẹ̀ wa fún ẹgbẹ́ òṣèlú Social Democratic Party, SDP, aláàní àmà ti kọ tí ó sì ti lé ẹni tí ó jẹ́ lóṣùgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kaduna, Malam Nasir El-Rufai, wọ́n ti lé dànù. Wọ́n ní àwọn ò sì fẹ́ rí sàkání àwọn fún 30 ọdún. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ náà, gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí wọ́n fi síta, wọ́n ní ìpinnu èyí ń ló wáyé o Látàrí wípé ṣé ẹ rí El-Rufai yẹn ní àti bí àwọn oṣù díẹ̀ sẹ́yìn olómọ̀ tí ń gbéra rẹ̀ káàkiri gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú SDP, bí àwọn tiẹ̀ ti ń tẹnumọ́ wípé bàbá ẹ̀ tí ì darapọ̀ máwọn, ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀ ṣe ni wọ́n ń sọ wípé àwọn ẹgbẹ́ òṣèlú míì ni wọ́n bá ń fan rere wọn jákèjádò ìgboro ayé. Nínú àtẹ̀jáde tí wọ́n fi síta ní ọjọ́ ajé Monday nílùú Àbújá, ẹni tí ó jẹ́ alukoro ẹgbẹ́ náà, akọ̀wé ìpolongo ẹgbẹ́ náà, Àràbà Rufus Ayénigbà, ó sọ ó ní Nasir Ahmed El-Rufai olọ́mọ̀ ti kùnà tí ó sì fowó kọ́lẹ̀ ń wọ́ọ̀dù rẹ̀ gẹ́gẹ́ bí òfin àti ìlànà ẹgbẹ́ náà bó ṣe làálẹ̀, tó sì ń sọ káàkiri wípé bó ṣe jẹ́ pé irọ́ ni wípé òun àti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú SDP o. Gẹ́gẹ́ bí ó ti sọ, wọ́n sọ pé mínísítà fún olúùlú wa Àbújá nígbà kan, òun náà ni ó wá fi gbogbo àkókò rẹ̀, ó ní ó wá fi ń sọ wípé à òun máa ń ṣẹgbẹ́, òun máa ń ṣẹgbẹ́, nígbà tó yẹ pé gbogbo àǹfààní tí ń wá láti máa ya fọ́tò pẹ̀lú alága àgbà kan fẹ́gbẹ́ náà tí wọ́n sọ pé kó lọ ọ̀rọ̀ kúnlé náà, ìyẹn Shehu Musa Gabam, nígbà tí ó ìyẹn ni ó máa ń ya fọ́tò pẹ̀lú tí a máa pariwo wípé òun ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú SDP. Ìròyìn ọ̀hún kàn, ṣùgbọ́n kókó inú rẹ̀ náà ni pé ẹ má jẹ́ àtanra wa jẹ, Nasiru El-Rufai kì í sọmọ ẹgbẹ́ òṣèlú SDP o, a sì fẹ́ rí láàrin wa fún odidi 30 ọdún ṣáńgílítì. Ìwé ìròyìn Vanguard ló fà jáde láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn yìí wà, níbi tí ọ̀gá ọlọ́pàá ti sọ̀rọ̀ léde wípé fífún àwọn ọlọ́pàá ní ìgbélárugẹ, ó ní ó dá lé lórí òtítọ́ àti bí wọ́n ṣe ṣe dáadáa sí òun lẹ́nu iṣẹ́. Ẹni tí í ṣe ọ̀gá àgbà ọlọ́pàá Káyọ̀dé Ẹgbẹ́tókun ló ti sọ̀rọ̀ lọ́jọ́ ajé Monday níbi tí wọ́n ti ṣe ìgbélárugẹ fún àwọn ọlọ́pàá kan. Ó ní ẹ wò ó, ìgbélárugẹ ló dálé lórí òtítọ́ àti àwọn iṣẹ́ wọn. Ẹgbẹ́tókun tó sọ̀rọ̀ yìí nígbà tí ó ń gba àwọn igbákejì ọ̀gá àgbà ọlọ́pàá nímọ̀ràn àti àwọn kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá. Níbẹ̀ ni ọ̀gá àgbà àwọn ọlọ́pàá ti rọ̀ wọ́n. Ó ní ẹ wò ó, ẹ jẹ́ kí àwọn aráàlú lè gbẹ̀rí yín jẹ́, ẹ jẹ́ ẹni tó wúlò, ẹ sì jẹ́ ẹni tó ní ìbọ̀wọ̀ fún ní ẹnu iṣẹ́ yín. Nígbà tí wọ́n ń dá àwọn 12 tí wọ́n jẹ́ igbákejì ẹni tí í ṣe ọ̀gá àgbà lọ́lá àti àwọn 16 tí í ṣe kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá àti lórúkọ àwọn tí í ṣe Emmanuel Adé Àìná àti Ẹ̀yìnnáyà Adéogun Johnson Adéníọlá àti kọmíṣánná fún àwọn iléeṣẹ́ ọlọ́pàá Victor Awozo àti Òṣìfò Tony Emefiele, Nana Orji àti Nda Nta ní. Bẹ́ẹ̀ ni ọ̀gá àgbà ọlọ́pàá bá ń gbà wọ́n nímọ̀ràn wípé àkókò yín yìí, ẹ lò ó pẹ̀lú òtítọ́ o, kẹ́ sì lò ó pẹ̀lú iṣẹ́ takuntakun yín. Ọ̀gá ọlọ́pàá tẹ̀ wájú, ó sì ṣe àtẹnumọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá òun ló jẹ́ wípé kí wọ́n tó lè gbéyàn ga lẹ́nu iṣẹ́, ó ní wọ́n á máa lo òtítọ́ rẹ̀, bó ṣe jẹ́ olótìtọ́ sí àti bí ó ṣe ṣe iṣẹ́ takuntakun sí ní agbègbè rẹ̀, bí ètò ààbò ṣe múnádóko tó ní agbègbè ibi tí wọ́n fi sí o. Ọ̀rọ̀ yìí ní Káyọ̀dé Ẹgbẹ́tókun sọ fún gbogbo àwọn kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá tuntun tí wọ́n yàn lánàá àti àwọn igbákejì ọ̀gá ọlọ́pàá tí wọ́n yàn lánàá ni wọ́n ti ń bá wọn sọ̀rọ̀, tí wọ́n sì sọ wípé àwọn ò ṣàdédé yan èèyàn tàbí kan gbé sí ipò gíga ní iléeṣẹ́ ọlọ́pàá o, bí ó ṣe wípé àwọn tó jẹ́ wípé wọ́n jẹ́ olóòótọ́ èèyàn àti àwọn tó sì ṣiṣẹ́ wọn takuntakun tó sì hàn gbangba gbangba. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn ọ̀hún. Tẹ́ ẹ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn tó jáde fún tàárọ̀ yìí, kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ó káàbọ̀ láti inú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀. Ibẹ̀ ni èmi ò ti mọ ìròyìn eléyìí tó sọ wípé àjọ tó ń báni wáṣẹ́ nílẹ̀ wa Nàìjíríà, NDE, àwọn náà ní àmọ̀ ti ṣí ojú òpó tí àwọn èèyàn tí wọ́n fẹ́ kọ́ nípa iṣẹ́ ọwọ́ àti tí wọ́n ń wá iṣẹ́ lábẹ́ abala keje ti iṣẹ́ ọwọ́ ti ìrètí ọ̀tun, The Renewed Hope in Employment Initiative, tí wọ́n sọ wípé àwọn fẹ́ fi gbógun ti àìníṣẹ́ lọ́wọ́ àti ìṣẹ́ àti òṣì ńlẹ̀ wa, kí àwọn ó sì wá rọ àwọn ọmọ Nàìjíríà lágbára pẹ̀lú oríṣiríṣi ọgbọ́n àtinúdá tí wọ́n fi lè ṣe iṣẹ́ ọwọ́ tí wọ́n fi lè dá dúró fúnra wọn. Ọ̀gbẹ́ni Silas Agara tí ó jẹ́ alákòóso àgbà fún àjọ náà, ó ní ó kéde yìí o nígbà tí wọ́n fi ibi tí wọ́n máa fi àwọn èèyàn tí wọ́n máa forúkọ sílẹ̀ sí tí wọ́n fi ń lọ́lẹ̀ ní ọjọ́ ajé nílùú Àbújá. Ó ṣàlàyé síwájú wípé ṣe rí ibi tí wọ́n ti máa fi orúkọ sílẹ̀ yìí, òun náà ni àwọn ó lò láti fi máa fi gba àwọn èèyàn wọlé, tó sì wá tẹnumọ́ pé àwọn ó kó àkóyawọ́ tí àwọn ó sì kó gbogbo èèyàn mọ́ra láìyẹ nìkan ní pọ̀sìn.
Wọ́n sọ wípé lẹ́yìn ìgbà tí àwọn parí ti abala àkọ́kọ́ tán tí ó sì ṣe àṣeyege ni àwọn sọ pé kí àwọn ó tún gbogbo àwọn tí àwọn ń lò ṣe o láti jẹ́ kí abala kejì kí ó wà lórí òpó ayélujára. Ó wá sọ, ó sọ wípé ṣé ẹ rí, tí ẹ bá fẹ́ forúkọ sílẹ̀, ẹ ní káàdì ìdánimọ̀ tilẹ̀ wa, National Identification Number, àti ẹ sì wá jẹ́ olùgbé ní àwọn ní anywhere, ní ibikíbi ní ilẹ̀ wa Nàìjíríà, láì wo ibi tí ẹ ti wá òye tí wọ́n ń pè ní state of origin. Wọ́n wá sọ, wọ́n sọ pé ẹni tí ó bá fẹ́ wá iṣẹ́ lábẹ́ irú iṣẹ́ báyìí, ó gbọ́dọ̀ jẹ́ láàrin ọmọ ọdún 18 sí ọmọ ọdún 45, tí yóò sì ní àǹfààní láti kọ́ oríṣiríṣi iṣẹ́ ọwọ́, bóyá lọ́nà tìgbàlódé àbí ti iṣẹ́ ọwọ́ tó jẹ́ wípé ohun tí a nílò nílẹ̀ wa òun náà ni wọ́n dá wọn lẹ́kọ̀ọ́ lé lórí. Wọ́n wá sọ, wọ́n sọ pé ní ojú òpó tí àwọn èèyàn ó gbà láti fọkọ́lẹ̀, jẹ́ kí n tún pè lẹ́ẹ̀mejì kó lè bá yé àwọn èèyàn: www.nderegistrationportal.ng, www.nderegistrationportal.ng. Ó ní wọ́n sílẹ̀ o láti àná títí di ọjọ́ 11 oṣù kẹjọ ọdún 2025. Nínú ìwé ìròyìn Vanguard oníròyìn eléyìí ló wà láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn yìí wà, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ pé ọdún Ọ̀ṣun Òṣogbo tó máa ń wáyé lọ́dọọdún òun ni wọ́n ti pìyàmọ́ ò, tí wọ́n sì ti mú ọjọ́ tí ọdún Ọ̀ṣun Òṣogbo tí yóò bẹ̀rẹ̀ fún ti ọdún 2025. Ọdún Ọ̀ṣun Òṣogbo ni wọ́n ti ní yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ Ajé Monday ní ìlú Òṣogbo, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí wọ́ gbogbo òpópónà, bẹ̀rẹ̀ láti Ìwọ́pópó, eléyìí tí wọ́n ń pè ní Ìwọ́pópó. Lásìkò tí ọ̀rọ̀ tí kinní ọ̀hún ń lọ lọ́wọ́, olóyè àgbà tí ó jẹ́ ti àwọn Ọ̀ṣun àti àwọn olóyè àwọn Ọ̀ṣun ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn tí ó jẹ́ aṣojú iléeṣẹ́ ìjọba, àwọn olóríjorí, àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ ni wọ́n mọ̀ yọjú sí ẹni tí í ṣe Àtáọ̀jà ti ìlú Òṣogbo, Kábíyèsí Ọba Jimoh Ọlánìpẹ̀kun, níbi ìpàdé ọ̀hún tó wáyé ní Gbẹ̀mú Junction ní ìlú Òṣogbo. Níbẹ̀ ni ọba ọ̀hún àti àwọn ìyàwó rẹ̀ tí wọ́n ti lọ ń ṣe àdúrà fún gbogbo àwọn ènìyàn tí wọ́n yọjú sí bàbá níbẹ̀. Láàrin àwọn tó yọjú sí bàbá ńbẹ̀ láti rí kọmíṣánná fún àṣà àti ibi ìgbafẹ́, Ọ̀gbẹ́ni Òjó Abíọ́dún, eléyìí tó fi dá kábíyèsí lójú wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ní wọ́n gbárùkù ti kábíyèsí lásìkò tí wọ́n ṣe ọdún Ọ̀ṣun Òṣogbo ti ọdún yìí. Bẹ́ẹ̀ ni kọmíṣánná náà ó gbàdúrà fún kábíyèsí àti ìṣèjọba rẹ̀ wípé lábẹ́ ìṣèjọba ẹni tí í ṣe gómìnà Adémọ́lá Adélékè yìí, wọ́n ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìlú Òṣogbo yóò bẹ̀rẹ̀ sí máa dàgbà sí ni o. Nígbà tí kọmíṣánná náà mọ̀ sọ̀rọ̀, ó ní òun wá yọ ojú sí ọlọ́lá jùlọ kábíyèsí ẹni tí í ṣe Àtáọ̀jà àti ìlú Òṣogbo, àwọn sì fi dá wọn lójú wípé ẹ wò ó, gbogbo ìjọba gan lápapọ̀ ó wọ àyọjú sí yín láìpẹ́ ju bí ẹ ti lérò gan lọ, àwa gan ó ṣe bẹbẹ o. Nígbà tí kábíyèsí ọba Ọlánìpẹ̀kun tó ń dá wọn lóhùn àdúrà, bàbá ni ẹ wò ó, ó ti ṣeé ṣe o, ẹ̀yin ẹ má wọ́rì kẹsì mọ́ mi kàn. Ọba Ọlánìpẹ̀kun ó ní òun fẹ́ kí wọ́n mọ̀ wípé òun ń gbàdúrà fún ìṣèjọba tó ń lọ lóde yìí. Ó ní kí Ọlọ́run ó sì jẹ́ kó máa rí àwọn àṣeyọrí ńlá ṣe o. Gbogbo kókó inú ìwé ìròyìn ọ̀hún òun ni wípé Ọ̀ṣun Òṣogbo yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ Ajé Monday ní ìlú Òṣogbo báyìí. Óbí òkóyá dẹrù rẹ o, Iléyá Iléyá ò lè lọ lọ́dún tó lọ́dún yìí, ó gbọ́dọ̀ lọ. Wọ́n ní ọdún Ọ̀ṣun Òṣogbo tọdún yìí yóò mú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ wá báwọn ènìyàn o, tí wọ́n sì gbàdúrà wípé ẹ wò ó, ìṣèjọba gidi, àṣeyọrí gidi níjọba ó máa rí ṣe òbógo tí ń jẹ́ tọlọ́hun. Ẹ̀yin ọmọ Òṣogbo tẹ wà ń lù òkè òye, múra, àbẹ́yìn tẹ wà nítòsí, Ọ̀ṣun Òṣogbo 2025 yóò gbéra sọ lọ́jọ́ Ajé Monday. Ìròyìn ọ̀hún wà nínú ìwé ìròyìn Punch, tẹ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀ lọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ká tó máa tẹ̀síwájú nínú ìròyìn àjímọ́ná fún tàárọ̀ yìí, Innocent ń nawọ́ látẹ̀kán ìsà ń garùn ní bí ti ń garùn Bẹ́ẹ̀ ní ranjú, ó dàbí ẹni pé ó níṣẹ́ tó fẹ́ jẹ́ fún wa náà ni.
Kí ni a ní í ṣe? Kí ní í ṣe? Tó, pẹ̀lẹ́ o.
Innocent, ọwọ́ rẹ̀ àmúlélẹ̀, ó dojú ọjà, à ń padà bọ̀, ẹ kú kalẹ̀.
Àjèjì ọwọ́ ò gbẹ́rù dórí.
Bẹ́ẹ̀ni.
Àjèjì ọwọ́ ò gbẹ́rù dórí o.
Ó ṣe jẹ́ nù.
Àfi kájọ gbé lápapọ̀, àjèjì ọwọ́ ò gbẹ́rù dórí.
Bí Bá ń ṣẹ́ni fógún ọdún tí yà ń jẹni fọ́gbọ̀n oṣù, ẹnu ẹni là á fi kọ méje. Ẹ̀dá tí ó sì jìyà rí kò lè yámọ́ jìyà lọ́fà o. Ìdí nìyí tí àjọ gbogbo ọmọ bíbí ilẹ̀ Òkè Ògùn lábẹ́ Òkè Ògùn Development Consultative Forum, ODCF, fi ní kí gbogbo wa kó jọ pàdé lórí ìdàgbàsókè Òkè Ògùn, kí ara lè sọ ohun tójú ń rí, káwọn tó wà lájò ṣàlàyé ìrìnkèrindò akitiyan ìdàgbàsókè ìṣọ̀kan Òkè Ògùn àti ohun pàtàkì tó bá nílò àkíyèsí pẹ̀lú ibi tí ọ̀rọ̀ dé dúró gan lórí ìdásílẹ̀ ìpínlẹ̀ Òkè Ògùn. Odidi ọ̀sẹ̀ kan gbáko níjókòó ọ̀hún ó fi gbà wá o. Monday 28 July 2025, ìjọba àbílẹ̀ Ìṣẹ́yìn àti ìtẹ̀síwájú ni ó gbàlejò. Ibi ìpàdé, Ìṣẹ́yìn City Hall ní dédé aago 10 òwúrọ̀. Tó bá di aago 2 ọ̀sán, Òtú Town Hall láti pàdé o. Ọjọ́ Tuesday 29 July lásùn kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ lọ sí ìjọba àbílẹ̀ Kájọlà àti Ìwájọwà. Ibi ìpàdé ní Town Hall Òkè O ní dédé aago 10 òwúrọ̀, tí a sì tún tẹ̀síwájú ní Amazing Hall Ìwérelé ní dédé aago 2 ọ̀sán. Ẹ̀yin tí Àtisbo àti Ṣakí West, ẹ kú àmójúbà wa ní Wednesday 38 July, aago 10 òwúrọ̀ ní ká pàdé ní Town Hall Tèdè, tí ìpàdé ọ̀sán yóò sì wáyé ní Parapọ̀ Hall Ṣakí ní dédé aago 2 ọ̀sán. Ọjọ́ Friday 1st August ní kí ẹ máa retí wa ní ìjọba àbílẹ̀ Ìrẹ́pọ̀ àti Ọlọ́runṣògo. Àwọn bíi ìpàdé ní Town Hall Kìṣí ní dédé aago 10 òwúrọ̀, Marble City Hall Ìgbẹ́tì lásùn kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ sí ní dédé aago 3 ọ̀sán. Ọjọ́ Saturday 2nd August, Ṣakí East àti Òrè Lópé là ń lọ o. Àwọn bíi ìgbàlejò ní Town Hall Àgọ́ Àmọ́dù ní aago 10 òwúrọ̀, nígbà tí a kàdí gbogbo rẹ̀ nílẹ̀ ní ìjọba àbílẹ̀ Òrè Lópé ní Ìgbòho City Hall ní dédé aago 2 ọ̀sán. Àjọṣe ni àṣeyè lalákàn ṣepo.
Ẹ káàbọ̀ padà látọjú ọjà. Ọmọ alájẹ́ làwa, àwa yìí ṣe apàtẹ mọ́tà kò sí ń tá a. Ó dàbí ẹni pé ìtura ó kọrin káyìn ní bí mo ṣe ń wọ̀ yìí torí o ti gbá bọ́, a ní o gbá bọ́ọ̀lù.
Ṣebí
Àlá tí mo lá sí ọ, tí mo lọ rí bọ̀dá mi lórí ẹ̀, tí mo ní pé ọmọ ìbọ́ọ̀lù ni ó gbàjẹ́, wọ́n sì bọ́ ọ sọ ó sàlágídí.
Ẹbí mi kọ́.
Ó lẹ́jọ́ iná ni àròyé ni bí ìbákà kọ́lọ̀ ń ṣàánú.
Kọ́lọ́n sá ti fi kan là wá.
Ẹ àtúnkàròyìn ní ìsìn oní ló ń kọ.
No, orin òun ni mo rí pé ó rẹ̀ pé wọ́n lórin kan tó kọ tó jọ mọ́ ẹ̀rọ tí bọ̀dá Yẹmí ṣẹ̀ṣẹ̀ sọ tán.
Àwọn èyí sàpàtẹ́mọ́tà àwẹ́ máa gbé gbogbo òpolówó yín àti kéde yín, ẹ máa gbé bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣé torí àwọn kan ti ẹ̀ pàdé mi lánàá tí wọ́n sọ wípé ńgbà tá a bá ibo láàfẹ́ máa yajúlé dé, tá a fẹ́ máa kí àwọn èèyàn pé wọ́n ṣe wọ́n ṣe wọ́n ṣe sáfẹ́ máa yajúlé káàkiri ni. Wọ́n sì sọ lẹ́ẹ̀kan, gbogbo ayé sì gbọ́, gbogbo òlú gbọ́, wọ́n ń gbà wá káàkiri àgbáyé ni o. Tẹ́ ẹ dórí ojú òpó ayélujára, tẹ́ ẹ délùú èbó, bẹ́ẹ̀ ni wọ́n ti ń gbọ́ wa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ káàbọ̀ padà sórí ìròyìn àjímọ́ná. Ká máa ṣe kinní ọ̀hún kánkànkán torí ìjọba àkókò, torí àní pẹ́ gbé súnmọ́ ẹ̀yìn ara lé. Nínú ìwé ìròyìn Punch tó tẹ̀ mí lọ́wọ́ láàárọ̀ ibẹ̀ ni mo ti rí ìròyìn eléyìí tó sọ wípé látàrí wípé bóyá òun yàn mí jẹ, òun ṣe ojú méjì, obìnrin kan mọ̀rẹ́ ò ní ìpínlẹ̀ Ondo tí ọwọ́ ọlọ́pàá ti bàbá èyí tó ń ṣẹ́jú pàkó pàkó bẹ́ẹ̀ ni tí wọ́n gba búrẹ́dì lọ́wọ́ rẹ̀. Látàrí pé kíni wọ́n ní, látàrí wípé òun àti ọkọ àfẹ́sọ́nà rẹ̀ àbí ọ̀rẹ́kùnrin rẹ̀, wọ́n mà ní àríyànjiyàn láàrin ara wọn ni ò lórí bóyá ọkùnrin yẹn ń ṣojú méjì àbí ò ṣojú méjì. Wọ́n ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ondo lọ́jọ́ ajé Monday ní sọ pé àwọn mà ti fi ọwọ́ òfin mú obìnrin kan, Augustina Mowari, wípé ó ṣekú pa ọ̀rẹ́kùnrin rẹ̀ Michael Ikuedowoni. Ikú èdọwọ́nì àbí
Ikú ti padà dọwọ́ nì.
Ikú dọwọ́nì fún kọ́lọ̀ ṣàánú ní ìlú náà. Wọ́n ní afurasí ọ̀hún ni wọ́n sọ wípé ó fi sísọ́ọ̀sì ó fi gún ọ̀rẹ́kùnrin rẹ̀ pa o, látàrí wípé wọ́n ṣe àríyànjiyàn láàrin ara wọn lórí wípé wọ́n ń fura síra wọn wípé wọ́n ń ṣojú méjì. Wọ́n sọ wípé ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ lọ́jọ́ Sunday ní ìlú Òkìtìpupa tí í ṣe olú ìlú ìjọba ìbílẹ̀ Òkìtìpupa ní ìpínlẹ̀ náà. Nígbà tó wá ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ẹni tí ó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Sunday Aláyàndé ló sọ. Wọ́n sọ wípé ọwọ́ ti ba afurasí ọ̀hún o, tí ó sì wà níbi tí àwọn fi pamọ́ sí, tó sọ wípé iléeṣẹ́ ọlọ́pàá ti bẹ̀rẹ̀ ìwádìí tó gbọ̀ngbọ́n lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Abẹnugan fún iléeṣẹ́ ọlọ́pàá wa sọ, wọ́n sọ wípé àríyànjiyàn kan ló wáyé láàrin àwọn méjèèjì tó sì jẹ́ kí afurasí ọ̀hún kó fi sísọ́ọ̀sì àlùmọ́ǹgàjí kó fi gún ọ̀rẹ́kùnrin rẹ̀, tí ẹni ọ̀hún tó sì jẹ́ Ọlọ́run nípè nígbà tí wọ́n dé Ilé ìwòsàn. Wọ́n ní ọwọ́ ti bá afurasí ọ̀hún o, tí àwọn ó sì gbé ẹjọ́ ọ̀hún lọ sílé ẹjọ́ ńgbà tí àwọn bá parí iṣẹ́ ìwádìí àwọn tán. Ìròyìn wà nínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí.
Ẹ ṣeun. Ìwé ìròyìn Punch tó ti mú ròyìn náà ni ojémi náà ti mú eléyìí, níbi tí ìròyìn ọ̀hún sọ wípé ìjọba ìpínlẹ̀ Katsina ni wọ́n mà ti gbé ètò ìlera ọ̀fẹ́ kalẹ̀ láti tọ́jú ibà táífọ́ọ̀dù fún gbogbo àwọn ènìyàn, eléyìí tí ó tún jẹ́ kí ètò ìlera kó túbọ̀ ṣe dáadáa sí ní ìpínlẹ̀ Katsina. Ìjọba ìpínlẹ̀ Katsina ni wọ́n ti gbé ìgbésẹ̀ gidi kalẹ̀, ìgbésẹ̀ tó lámìlaka láti lè dẹ́kun táífọ́ọ̀dù, ibà táífọ́ọ̀dù ní ìpínlẹ̀ Katsina. Eléyìí ló fà á tí ìjọba ìpínlẹ̀ Katsina tí wọ́n fi gbé ètò ìlera ọ̀fẹ́ kalẹ̀ fún gbogbo àwọn tí ó bá jẹ́ àwọn tí ń ṣàárẹ̀ díẹ̀, tí wọ́n lọ sílé ìwòsàn, tí wọ́n sì rí pé lẹ́yìn àyẹ̀wò tí wọ́n ṣe fún wọn o, àyẹ̀wò sọ wípé wọ́n ní ibà táífọ́ọ̀dù ni o, bóyá wọ́n nílò ìtọ́jú àbí wọ́n nílò kí wọ́n ṣe iṣẹ́ abẹ fún ẹnikẹ́ni tó ní táífọ́ọ̀dù. Bẹ́ẹ̀ ni ìjọba ìpínlẹ̀ Katsina ti ní kí wọ́n máa ṣe lọ báyìí. Èyí tó bá jẹ mọ́ iṣẹ́ abẹ, ẹ ṣe. Èyí tó bá jẹ mọ́ ìtọ́jú, ẹ ṣe báyìí. Agbára ìjọba ìpínlẹ̀ Katsina ti ka, gẹ́gẹ́ bí àtẹ̀jáde tán fi léde látọwọ́ kọmíṣánná fọ́rọ̀ ìròyìn àti àṣà ní ìpínlẹ̀ Katsina, Bala Salibri. Ó ti sọ eléyìí di mímọ̀ fún àwọn oníròyìn ní ọjọ́ Ajé ní ìlú Katsina. Ó ti sọ wípé àwọn ilé ìwòsàn márùn-ún òun ni tí ó jẹ́ ti ìjọba ni wọ́n ó ti máa tọ́jú àwọn ènìyàn tó jẹ́ wípé ìwòsàn ọ̀fẹ́ ni o. Àwọn tó bá ti ní bóyá àrùn táífọ́ọ̀dù tí wọ́n sì ti rí i pé bóyá eléyìí yẹ fún iṣẹ́ abẹ ni o, àbí kí wọ́n lo oògùn fún wọn, ni wọ́n máa tọ́jú rẹ̀. Àwọn ilé ìwòsàn bíi General Hospital Katsina, Turai Yar'Adua Hospital Katsina, General Ahmadu Rimi Special Hospital Katsina, General Hospital Jiba àti General Hospital Funtua. Wọ́n ní àwọn ilé ìwòsàn márààrún yìí ni wọ́n ti máa gba ìtọ́jú o gbogbo àwọn tí wọ́n bá ti ní àìsàn táífọ́ọ̀dù lára. Wọ́n ní kí ìwòsàn ọba tún lè dúró déédéé sí àti kí àìsàn lè tún jìnnà sí ìpínlẹ̀ náà. Ìjọba ìpínlẹ̀ Katsina ti gbé ètò ọ̀hún kalẹ̀ ní ìpínlẹ̀ Katsina báyìí wípé ẹnikẹ́ni tí àwọn dókítà bá ti ṣe àyẹ̀wò fún, tí wọ́n sì rí i pé ó ní ibà táífọ́ọ̀dù, bóyá ó ti gẹ̀dọ̀ rẹ̀ ní o, àbó ti ṣe àwọn iṣẹ́ ibi kan lára rẹ̀ tó sì nílò ìtọ́jú, wọ́n ní ẹ máa báṣẹ́ lọ. Ìjọba ìpínlẹ̀ Katsina wọn ó gbọ́ gbogbo. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn náà síta. Tẹ́ ẹ bá fẹ́ ṣèrè, lọ sínú ìwé ìròyìn Punch kí lọ́ọ́ mú kẹ́ ṣèrè ẹ̀ níbẹ̀.
Ìtura Olúwa, you punch me, I punch you back ni ó bá dé láàárọ̀ yìí o, torí wọ́n sọ wípé Ọlọ́run gbàdúrà ara ilé rẹ̀ wá ń bínú tó yẹ kó o bá yọ̀, torí pé Ọlọ́run ti wà ládùúgbò rẹ̀ náà nù.
Ṣàṣàánú mi, dákun. Náà jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni tọ́lọ́ ń bá ran nébọ̀ rẹ lọ́wọ́ tó wá ń bínú rẹ̀, bóyá ṣé o mọ̀ pé wọ́n ló kàn Tó yẹ pé Ọlọ́run ó tún wá kànlẹ̀kùn ilé rẹ̀.
Ọlọ́run. Àti pé nínú títí ẹ̀ gan yóò tún kọ́kọ́ fún ọ́n bẹ̀ kó tó kan tiẹ̀ gan, ó tún tiẹ̀ wá pọ̀.
tiẹ̀ ó dà, yóò dà fún ọ. Ìròyìn eléyìí ni ó tẹ̀ mí lọ́wọ́ láti inú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí tó sọ wípé àwọn àgbẹ̀ tó jẹ́ 97 onímọ̀ ti rí owó ìrànwọ́ tí iye rẹ̀ tó mílíọ̀nù 11.4 gbà láti ọwọ́ ìjọba ìpínlẹ̀ Èkó. Wọ́n ní àwọn àgbẹ̀ nípínlẹ̀ Èkó tíye wọn tó 97 lọ́jọ́ Ajé Monday ó ní wọ́n mọ̀ ti gba owó ìrànwọ́ tíye rẹ̀ tó mílíọ̀nù 11.4 tí ó jẹ́ ti owó ìrànwọ́ fún iṣẹ́ àgbẹ̀ láti ọwọ́ àjọ tí ó ń ṣe kòkárí ìrètí ọ̀tun ní ìpínlẹ̀ Èkó àti àjọ tí ó ń ṣe kòkárí ti bí wọ́n ṣe ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn iṣẹ́ ọ̀gbìn tí ó jẹ́ ti ìjọba àpapọ̀ nílẹ̀ wa, nígbà tí 27 nínú 97 ọ̀hún tí wọ́n jẹ́ ọ̀dọ́ tí wọ́n sì jẹ́ obìnrin, wọ́n ní oníkálukú wọn ni wọ́n gba owó tí ó bẹ̀rẹ̀ láti 200,000 náírà àti àwọn irúgbìn tí wọ́n lè fi ṣe iṣẹ́ ọ̀gbìn wọn, tí àwọn 60 yòókù tí wọ́n sì mú wọn láti àwọn apá igun ibi tí wọ́n ti ń dìbò yan àwọn sínétọ̀ jákèjádò ìlú náà, tí ọ̀kọ̀ọ̀kan àwọn ẹni ọ̀hún náà tí wọ́n náà sì gba 100,000 náírà tí ní abẹ́ àkóso àjọ tí wọ́n sọ wípé kí gbogbo ilé kí àwọn náà kí wọ́n máa ṣe iṣẹ́ ọ̀gbìn lábẹ́nú nílé wọn. Àwọn tí wọ́n jẹ àǹfààní Owó ìrànwọ́ ọ̀hún ó náà ni a rí wọn tí wọ́n jẹ́ olúkúlùkù láti ọ̀pọ̀lọpọ̀ agbègbè tí òǹkálùkù sì ń ṣe iṣẹ́ ọ̀gbìn rẹ̀ lọ́nà tí ó mọ̀ ọ́n ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ń sin ẹja, àwọn míì ń gbin ewébẹ̀, bẹ́ẹ̀ ni àwọn míì wọ́n ń ṣe ètò gàárì, tí àwọn kan sì ń sin ohun ọ̀sìn, nígbà tí àwọn kan tí wọ́n ń ṣe oyin, tí àwọn kan tí wọ́n sì ń pèsè zobo fún mímu fún àwọn èèyàn. Wọ́n ní láti fi bá fi ṣe kóríyá fún àwọn ọ̀dọ́ láti wọnú iṣẹ́ àgbẹ̀ lọ, wọ́n ti mú àwọn, ẹ̀hẹ́n, ẹ dákun, ẹ má bínú, wọ́n ti mú àwọn 160 akẹ́kọ̀ọ́ láti ilé ẹ̀kọ́ tó jẹ́ 24 jákèjádò ìtìbútòrò ìpínlẹ̀ náà, tí wọ́n sì mú akẹ́kọ̀ọ́ márùn-ún márùn-ún láti ilé ẹ̀kọ́ kékeré àti ilé ẹ̀kọ́ ti àwọn àgbà tí wọ́n sọ pé wọ́n ó kópa nínú ẹ̀kọ́ṣẹ́ iṣẹ́ ọ̀gbìn ọ̀hún. Ìròyìn ọ̀hún ó gùn lọ rẹpẹtẹ náà ni ó náà ni a ti rí i pé wọ́n ní àwọn àgbẹ̀ tí ó jẹ́ 97 ó ní wọ́n jẹ àǹfààní owó ìrànwọ́ láti ọwọ́ ìjọba àpapọ̀ nílùú Èkó tí owó rẹ̀ tó mílíọ̀nù 11 ó lé ọwọ́ 4. Ìròyìn ọ̀hún wà nínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn eléyìí wà, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé àwọn àgbẹ̀ méje ní ìpínlẹ̀ Ondo ní àwọn ajínigbé jí gbé o, tí wọ́n sì ń béèrè fún 100 mílíọ̀nù, ₦100 million ni wọ́n ń béèrè lọ́wọ́ wọn ò wípé kí wọ́n mú wá kí àwọn tó lè dá àwọn àgbẹ̀ méje ọ̀hún sílẹ̀. Àwọn tí ó ń rí sí àwọn ẹ̀ṣọ́ aláàbò tí a mọ̀ sí Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti sọ̀rọ̀ léde wípé àwọn àgbẹ̀ méje ni wọ́n jí gbé ní Ìta Ògbòlù ní Àkúrẹ́ North Local Government ní ìpínlẹ̀ náà, níbi tí Ọ̀gbẹ́ni Adétúnjì Adélẹ́yẹ tí ó jẹ́ adarí fún àwọn Àmọ̀tẹ́kùn ọ̀hún tó ti fìdí ọ̀hún múlẹ̀ fún àwọn oníròyìn wípé kíní ọ̀hún òun ló ṣẹlẹ̀ láti ọjọ́ Àbámẹ́ta, ìyẹn ọjọ́ Saturday. Adélẹ́yẹ ló sọ wípé àwọn àgbẹ̀ ni wọ́n jí gbé ní ọjọ́ Àbámẹ́ta, tí wọ́n sì fi tó àwọn Àmọ̀tẹ́kùn létí wípé gbogbo inú igbó ilé ìtàn sì jí wọn gbé yìí ni àwọn ti fi àwọn ọmọ àwọn sí o. Ó ní àwọn fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ wípé lóòótọ́ àwọn ọmọ àwọn ti wà nínú igbó ilé ìtàn ti jí àwọn àgbẹ̀ ọ̀hún gbé o. Ṣùgbọ́n nígbà tí ó ń sọ̀rọ̀, ó ní títí di ọjọ́ ìsinmi, ọjọ́ Sunday, ó ní àwọn sì ní lọ́kàn láti gbà wọ́n láìpẹ́. Bákan náà, ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá, Olúṣọlá, òun náà ó sọ̀rọ̀ wípé àwọn náà ti ń ṣiṣẹ́ takuntakun láti rí i wípé àwọn rí àwọn àgbẹ̀ ọ̀hún gbà síta o, látàrí bí wọ́n ṣe jí wọn gbé. Wọ́n ní lóòótọ́ o, wọ́n fi tó àwọn létí wípé ìjínigbé ó ń lọ ní Ìta Ògbòlù ní òpin ọ̀sẹ̀. Ó ní àwọn ọlọ́pàá náà wọ́n sì ti fi àwọn ọmọ wọn síta o láti lọ ṣiṣẹ́, tí wọ́n sì ní ẹ wò ó báyìí àwọn ṣiṣẹ́ ìwádìí o, ṣùgbọ́n àwọn tí ó jẹ́ àwọn tí wọ́n jí wọn gbé yìí ni wọ́n ń béèrè ₦100 million láti ọwọ́ àwọn mọ̀lẹ́bí wọn kí àwọn tó lè fi wọ́n sílẹ̀ o. Gẹ́gẹ́ bí àwọn tí ọ̀rọ̀ náà ṣojú tí wọ́n ní kí wọ́n má dárúkọ àwọn, wọ́n sọ fún àwọn oníròyìn pé àwọn àgbẹ̀ ọ̀hún òun ni wọ́n wà lóko wọn níbi tí wọ́n ti ń ká àwọn èso kọ̀ọ̀kan, níbẹ̀ ni wọ́n ti jí wọn gbé o, tí ó sì jẹ́ wípé wọ́n béèrè fún ₦100 million owó tí wọ́n fi tú wọn sílẹ̀. Kọ́lọ́run má jẹ́ àṣìrìn. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn ọ̀hún síta. Tí ẹ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Bóyá kásáré mú kókó kọ̀ọ̀kan sí ìtorí àkókò akáṣekínní ọ̀hún kánkànkan. Nínú ìwé ìròyìn Punch tó tẹ̀mí lọ́wọ́ láàárọ̀, ibẹ̀ ni mo ti rí ìròyìn eléyìí tí ó ń sọ fún mi wípé àjọ ẹ̀ṣọ́ aláàbò àti àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ onímọ̀ ti rán ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí lọ sọ́run àṣàǹtẹ̀ ní ìpínlẹ̀ Borno àti ìpínlẹ̀ Niger. Wọ́n sọ wípé ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò, àwọn ọmọ ogun ilẹ̀ wa ó mọ̀ dẹ̀ ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí ní òpin ọ̀sẹ̀, gẹ́gẹ́ bí a ti gbọ́ wípé wọ́n ṣe kinní ọ̀hún papọ̀ láti ojú òfurufú àti ilẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ikú pa ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí ní àwọn iṣẹ́ akọ tí wọ́n ṣe. Wọ́n sọ wípé ní ìpínlẹ̀ Borno, àwọn ọmọ ogun ojú òfurufú Nigerian Air Force àwọn náà ni wọ́n sọ wípé bí àwọn ṣe ń rọ òjò àdó olóró sí orí àwọn tí wọ́n jẹ́ ọ̀gá àgbà fún ikọ̀ Boko Haram. Ẹ má dá mi lóhùn, ò mọ bí wọ́n ṣe pó kọ wọn ni, bóyá àjọ lápè wọn ni àbí ikọ̀ àbí àwọn agbésùnmọ̀mí ti Boko Haram tí àwọn sì ṣekú pa wọ́n ní agbègbè Àrìnàwòjè, tí wọ́n sì ti ṣe tí ó jẹ́ ibi tí ó léwu tí ọ̀pọ̀lọpọ̀ àwọn agbésùnmọ̀mí tí wọ́n máa ń wà. Wọ́n sọ wípé ọjọ́ Sátidé ó ní wọ́n ṣe gbogbo iṣẹ́ náà ò ní.
Ní abẹ́ àkóso iṣẹ́ kan tí wọ́n ń pè ní Operation Hadin Kai, gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ alukoro fún iléeṣẹ́ àjọ ti ọmọ ogun òfurufú, Air Commodore Edward Gabkwet, bó ṣe sọ, wọ́n sọ wípé gbogbo àjò àdó olóró tí àwọn rọ̀ lé wọn lórí ó ní ó wà ó lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ tí àwọn ti ṣe ní agbègbè náà. Ìròyìn ọ̀hún náà ni ó fi bẹ́ẹ̀ tó dùn mọ́ nínú tí wọ́n sọ wípé ọwọ́ ikọ̀ àwọn ọmọ ológun àti àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ó bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ikọ̀ agbésùmọ̀mí tí wọ́n sì rán ọ̀pọ̀lọpọ̀ wọn lọ sí ọ̀run ọ̀sán gangan ní ìpínlẹ̀ Borno àti ìpínlẹ̀ Niger.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn yìí wà, níbi tí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta ti ba ẹnìkan tó parọ́ jí ara rẹ̀ gbé tó sì gba mílíọ̀nù 3 o ní ìpínlẹ̀ Delta náà. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta, wọ́n ti mú ẹnìkan eléyìí tó parọ́ jí ara rẹ̀ gbé, ó sì gba mílíọ̀nù 3 lọ́dọ̀ wọn. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta, Bright Edafe, ló sọ eléyìí di mímọ̀ ní ọjọ́ Ajé Monday nílùú Àsàbà tí í ṣe olúìlú ìpínlẹ̀ Delta ọ̀hún. Níbẹ̀ ni ó ti sọ wípé ọmọ yìí ni wọ́n máa jí gbé, tí ó sì jẹ́ pé wọ́n fi ìròyìn tó àwọn ọlọ́pàá létí ní ọjọ́ 21 oṣù keje tí a wà yìí wípé arábìnrin kan òun ni wọ́n máa jí gbé ní Àsàbà. Wọ́n ní tí àwọn ọlọ́pàá sì bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí wọn pé kí wọ́n tiẹ̀ rí ọmọ yìí mú láì jẹ́ wípé ó farapa. Ṣùgbọ́n nígbà tí ọwọ́ padà tí ọmọ náà, wọ́n ní fúnra ara rẹ̀ ló padà ń jẹ́wọ́ látẹnu ara rẹ̀ pé ẹ wò ó, ẹ ṣe mí jẹ́jẹ́ o, èmi náà ni mo jíra mi gbé o tí mo sì gba mílíọ̀nù 3 owó ìtúsílẹ̀ ara mi. Ọmọ ọ̀hún tí wọ́n pè ní Merit Ele, ọmọ ọdún 29 ni wọ́n pe ọmọ ọ̀hún tó gba mílíọ̀nù 3 owó òjì ara rẹ̀ gbé, tó sì padà tún fi ẹnu ara rẹ̀ jẹ́wọ́. Wọ́n ní owó tí bọ̀dá rẹ̀ ó ní ẹ òun fẹ́ kí bọ̀dá òun gbé bọ̀dá òun gba lóònù owó kan tó jẹ́ mílíọ̀nù 3 ó lé 6 ní o. Ó ní wọ́n fẹ́ fi ṣe bridal shower ìyàwó wọn hòtẹ́ẹ̀lì. Ó ní òun náà lòun wá wò pé òun náà sì nídìí owó, lòun fi wá parọ́ pé kóun gba mílíọ̀nù 3 lọ́wọ́ bọ̀dá òun nínú owó tí bọ̀dá rẹ̀ ní. Ẹ wo ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún síta, tẹ bá fẹ́ ṣèrè lọ mú nínú ìwé ìròyìn Punch.
Èèyàn náà ń pè ní ọmọlókun, ọmọ nídẹ, ọmọ ní sìnsìn kọ́nù sìn, ọlọ́mọ fi rú ẹ̀ṣọ́ kan mi.
Àmì o, àtẹ̀mí náà.
Ọmọkọ́mọ. Àsìkò ti tó báyìí ká gbé e súnmọ́ àwọn aráalé kí wọ́n bá wa dá sí ọ̀rọ̀ kan àbí méjì tí a ti pẹ̀ kẹ́dù lórí ètò. Nọ́mbà tẹ́ pè wá sí náà ò tí ì yí padà o, 07047700064, òun náà ni ẹ fi bá wa dá sí ètò láàárọ̀ yìí. 07047700064, òun náà ni nọ́mbà tí ẹ pè sí láti wọ inú kulu ti síìpù láàárọ̀ yìí, nọ́mbà tí ó já sí ọ̀dọ̀ wa láìrọ̀ inú. Ẹ dákun, ẹ jọ̀ọ́, bá a ti mọ̀ ń sọ, ohun tá a bá wí ni ẹ bá wa wí, ohun tí a bá wí, ẹ dákun, ẹ má pẹ̀ kẹ́lù. Ẹ kú ojúmọ́ wẹ̀lẹ́ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Àkú iṣẹ́ o.
Yes sir, orúkọ yín àti peter tí ń pè sà.
Kásányà ló kọ́ mi.
Yes sir, ẹ káàárọ̀ sir.
Iléeṣẹ́ náà ò ní bàjẹ́, ẹ̀ ní ṣíṣe o.
Àmín, àmín, àmín.
Àánú Ọlọ́run máa jẹ́ tiwa o.
Àmín.
Ìlú yìí àti orílẹ̀-èdè yìí kò ní bàjẹ́ o.
Àmín.
Ẹ̀rí ohun tá a nílò lórílẹ̀-èdè yìí ni àdúrà gidi. Gbogbo ìròyìn tẹ́ ẹ kà pátápátá, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fáwọn ọlọ́pàá tí wọ́n rí àwọn burúkú yẹn mú. Gbọ́dọ̀ náà bá ń gbàdúrà ńlé wa, gbogbo àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ tó fẹ́ ba èso àjàrà orílẹ̀-èdè yìí jẹ́, kọ́lọ́run palẹ̀ wọn mọ́. Láti ra àánú gbà ló wọ́n máa ti wà lẹ́yìn.
Àmín, ẹ ṣeun.
Ẹni náà yìí.
Ẹ ṣeun, ẹ ṣeun. Láti ojú òpó Facebook, àwọn èèyàn wọn ti kí wa, wọ́n ti pọ̀ ń bẹ̀rẹ̀ rẹpẹtẹ. Moshood báyìí labú, Abdulwasiu Ọmọjagun, Amos Adébáre, Mayegun Kazeem, Alimam Kamaldeen Ọlánrewájú, Ebenezer Adélọ́wọ̀, Amos Adébáre, gbogbo wọn náà ni wọ́n ti kí wa lójú òpó Facebook.
Ẹ ṣé o.
Fún àwọn tí wọ́n bá fẹ́ pè wá láti ilé, 07047700064, òun náà ní nọ́mbà tí ẹ láǹfààní láti fi pè wọlé sí inú kulu sip láàárọ̀ yìí. Hello.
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 Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, fún ètò.
Yes ma, orúkọ yín o. Hello.
Ó dàbí pé wọn ò tí ì ṣetán.
Ó dàbí ẹni pé òtútù mú nẹ́tíwọ́ọ̀kì yẹn, kì í ṣẹjọ́ wọn, òtútù mú káàkiri àgbáyé lásìkò yìí. Bóyá òtútù náà ni ó wá ṣe bẹ́ẹ̀ tí ó mú nẹ́tíwọ́ọ̀kì ẹni tí ó pè wá kàn yẹn. Hello.
Ah, ok, wọ́n láwọn ò fẹ́ lò ó. 070477006 4.
Ǹjẹ́ mi ò mọ ríròyìn kan tí mo tí comment kan tí mò ń kà ń bí fọlọ́runṣọ́ wà tí wọ́n bá ní àǹtí ìtura tiwa, màá fà yín fún bọ̀dá mi, you look beautiful, mo gbà fún yín gàrí. Ọ̀rọ̀ tó ti sọ ń bẹ̀rẹ̀ ń lọ́fà tí wọ́n fi sọ.
Ẹ̀yin náà Ẹ̀yin ó fi pé mi nìyẹn. Wò ó, ẹ̀yin tí ẹ bá fẹ́ rí ìtura tẹ́ fẹ́ fà fún bọ̀dá yín, èmi ni mọ́níjà rẹ̀ o, ẹ pè mí, fi nọ́mbà mi ta fún àǹfààní àwọn tí wọ́n fẹ́ pè mí, 0802346788910, òun náà ni nọ́mbà tí ẹ pè sí.
Kódà ó sì gbà pé.
Bẹ́ẹ̀ ni, àkàn máa pè.
Hello.
Wọ́n ti lè pè wọlé. Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀ mọ́.
Ẹ káàárọ̀ sà.
Ẹ̀lẹ́ mà, orúkọ mi ni Ọládùsù Síà o.
Yes sir, ẹ káàbọ̀ sórí ètò.
Láti lu Bàbọ̀dé.
Yes sir, ẹ káàárọ̀.
Ohun tí mi fẹ́ sọ̀rọ̀ lé lórí òun ni ọ̀rọ̀ gómìnà ìpínlẹ̀ Ondo yẹn. Ayédìtiwa. Ní wọ́n ń bẹ̀bẹ̀ pé káwọn ẹgbẹ́ yòókù ọjọ́ o, wọ́n jẹ́ kí wọ́n ṣe ọdún ẹ̀ṣá mi. Èmi náà ní ẹ̀bẹ̀ sí bí iṣẹ́ kálukú náà máa sọ̀rọ̀. Tó bá dìgbà yẹn, tí àwọn èèyàn bá fi pé ó yẹ kó ṣe wọn, àwọn èèyàn ni ó sọ. Tó bá yẹ pé kò yẹ, àwọn èèyàn ni ó sọ. Kò ní ìdí kí wọ́n máa bẹ ẹgbẹ́ kan pé kẹ́gbẹ́ kan step down. Ṣé káwọn gbọ́mọ lọ́wọ́ ni?
Kọ́mọ gbọ́mọ jó.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ n tí wọn kú sọ náà òótọ́ ni, ó sì valid fáǹfààní àwọn tí wọ́n fẹ́ pè wá sórí ètò, 07047700064, òun náà ní nọ́mbà tí ó wọ yàrá agbára SIP níbi. Ẹ mọ̀ pé tí ó bá ti di tí a bá ti kúrò ní abala bí tá a wà yìí, abala tí wọ́n sanwó fún òun náà ni a kàn lò. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́. Ẹ̀yin rédíò yín lẹ́yìn tí ò gbéjì o.
Ẹ káàárọ̀.
Ẹ yí rédíò yín lọlẹ̀ àbí kẹ́ ẹ pa.
Ẹ ó dàbí ẹni pé Tá a bá ti ń sọ pé tí ò gbéjì, wọ́n máa ń rò pé bóyá bí àwàdà là ń ṣe.
Gbogbo ìgbà là ń sọ. Tó bá sì wá jẹ́ pé bí ẹni àwọn tó máa ń pè tí wọ́n kì í yí rédíò wọn lọlẹ̀, tó yẹ pé bí àwọn ló ń bọ́mọ kan wí létí ò gbọ́, wọ́n fẹ́ gba lé ká gbogbo àdúgbò ni, kò sì dáa.
Ṣé ìyẹn ti ẹ̀dùn ẹ́ sórí tí n bá fẹ́ pè sórí ètò, ohùn mi ni ayé fẹ́ gbọ́, ń lè máa pè kí n máa gbọ́ra mi.
Ẹ gbọ́ra mi. Ah, ah.
Torí tí ẹ bá mọ̀ bó ṣe, ẹ bá mọ ọṣẹ́ tí kinní ọ̀hún tí máa ń ṣe fún ẹ̀rọ wa, torí ẹ̀ ni Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ ni a ṣe máa ń sọ fáwọn èèyàn tí wọ́n bá fẹ́ pè sórí ètò pé tẹ́ ẹ bá ti pè wá, ẹ máa yín rédíò yín lẹ̀, torí kó má bàa ba àwọn nǹkan tá a fi ń ṣe ń bí jẹ́, àti pé ṣé ní ẹ̀rọ wa yóò kàn gé ni fẹ́ú.
Àwa ta tún gbé sétí agbárí wa ní òmò
Wọ́n ní wọn fẹ́ lò ó láàárọ̀ yìí. Nọ́mbà tẹ́ pè sílẹ̀ kan sí i, ká gba ìpè bí ẹyọ kan àbí méjì sí i ká tó kàn lo abala tí iléeṣẹ́ Rala Ventures tí wọ́n ṣe onígbọ̀wọ́ ẹ̀.
Onígbọ̀wọ́ ẹ̀.
Nọ́mbà tẹ́ pè sí náà ní 07047700064. Hello.
Sà, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ o.
Ẹ kú ọ̀rọ̀ ìlú o, kò ní bàjẹ́ o.
Àmín.
Ẹ ní tẹnugbó bí ọwọ́ o.
Àmín náà yọ lọ.
Kò ní bàjẹ́ o.
Àmín.
Orúkọ mi ni Sàráfà láti òkè o.
Àmín.
Ẹ yí ká kí Ọlọ́run ọba, ká sì dúpẹ́ lọ́wọ́ bàbá wa Tinubu pẹ̀lú ìgbìyànjú wa ní Nàìjíríà. Ọlọ́run ó jẹ́ wọn tẹ̀síwájú.
Àmín.
Èyí tí Ayédáa sì sọ kiri pọ́ bẹ̀bẹ̀ kò bẹ̀bẹ̀ rárá. Ó gbà wọ́n níyànjú ni pé kí wọ́n já fi bàbá lẹ̀ kó ṣe 27 rẹ̀. Kọ́lọ́run jẹ́ àsopọ̀ ọdún láyé.
Àmín. Ẹ ṣeun. Kí a tó kàn lu abala tí iléeṣẹ́ Ralac tí wọ́n ṣe onígbọ̀wọ́ ẹ̀, ẹ jẹ́ kí a gba ìpè ẹyọ kan péré sí i, kí a sì kàn sí àwọn èèyàn wa láti ojú òpó Facebook: Azeez Fatiu, Mustapha Abdullahi, Akinyemi Joy Mary, Ahmed Jamiu Adesoje, Abdulrasheed Ogunkunle, Alhaji Azeez Musbau Ojúmọ́lá. Hello, ẹ kú ojúmọ́ o. Hello.
Hello.
Ẹ ti wọlé o, orúkọ yín àti ibi tẹ̀ tí ń pè.
Alhaji Ayélabogo láti Làǹlátẹ̀.
Ẹ káàbọ̀ sórí ètò.
Nípa bí àwọn ọmọ wa ṣe wọlé, ààrẹ tí wọ́n gba kọ́ọ̀pù, inú gbogbo wa dùn sí. Ṣùgbọ́n àwọn kan sọ pé ńgbà wọn ti já olúborí yẹn, ó fi hàn pé ààrẹ yọ wọlé ní kò jọra wọn o. Àpé káàrẹ má wọlé o, ṣùgbọ́n kàn ṣe ohun tí yóò dùn máràlú ni o. Ebi kó lọ, ìṣẹ́ kó lọ, àìríṣẹ́ṣe kó lọ, iná kó wà. Tí gbogbo nǹkan bá ti dá, ohun tí mẹ̀kúnnù ń fẹ́ nìyẹn. Ṣùgbọ́n nígbà tí nǹkan bá le, ó lágbára o. Alhaji Ayélabogo láti Làǹlátẹ̀.
Ẹ ṣeun, Alhaji Ayélabogo láti ìlú Làǹlátẹ̀. Kí a máa kán lo abala kejì tí Iléeṣẹ́ Ralac Ventures tí wọ́n ṣe onígbọ̀wọ́ ẹ̀ láì dènà pẹ̀lú. Ẹ jẹ́ kí n mọ̀ kí Aláàjì káàbọ̀ sínú yàrá agbára pẹ̀lú wa láàárọ̀ yìí. Aláàjì Àbọ̀lọ́rẹ̀, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò láàárọ̀ yìí. Akínyìn o, ẹ lójú yín wá ń dán bí ẹ̀yìn á yàn yà Aláàjì ẹ kọ́lọ̀ ń ṣàánú.
Ẹ atọ́kùn, sẹ́rí pé mo pẹ́ rí, èmi náà tilẹ̀kùn lẹ́yìn ni.
Ah, yàrá òkè ni wọ́n sùn bí tìsàlẹ̀.
Tinú tinú.
Tí inú làlájì sùn, no wonder yóò ṣe tíkọ́tíkọ́ àti dìde.
Aláàjì, ẹyin tí ó ti yé mi báwọn, kí n má lọ sọ̀rọ̀ jù torí orí agbágbé láwà. Aláàjì, ẹ dákun, ẹ dákọ̀ yín àti ohun tẹ́ ẹ gbé dání fún àwọn aráalé.
Ẹ máa káàárọ̀ gbogbo ọmọ Nàìjíríà, a kú déédéé wòye o, a kú ọ̀rìnrìn yìí o, kò ní gbòdì lára wa. Orúkọ mi ní ẹni tẹ́ ẹ ti mọ̀ ní gbogbo ìgbà, Alhaji Abọ́lọ́rẹ́, tí mo jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Ralac tí olú iléeṣẹ́ wa wà ní ìlú Ìsẹ́yìn. Bákan náà, ẹ̀ka iléeṣẹ́ wa wà nílùú Òkè Omi báyìí, lẹ́gbẹ̀ẹ́ gáràjì Ìsẹ́yìn ti gbòòrò lólèlè nílé bàbá wa Akíntọ́lá. Bákan náà, ẹ̀ka iléeṣẹ́ wa wà ní ìlú Àgọ́ Ààrẹ, lẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú Àgọ́ Ààrẹ, ní ilé Jogun Omi tó wà lọ́nà àti máa lọ Pósì lẹ́sprẹ́sì. Bákan náà, a ní ẹ̀ka iléeṣẹ́ ní ìlú Gàyà ní orílẹ̀-èdè Republic of Niger, ní department Duso. Àtàsàn àtàrùn kò ní fi ṣe yín, kò ní fi ṣe ẹnìkankan wa. Ohun tẹ́yìn náà mọ̀ tó ń jáde láti iléeṣẹ́ wa pọ̀. Lára nǹkan tó jáde láti iléeṣẹ́ wa ni Get Up Gbamoge. Òun ló ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, ọ̀pá ẹ̀yìn, inú tó ń kẹni, inú tó ń run ni, nǹkan oṣù obìnrin tí ò wá, àbó ń dúró, àbó ń yọ, àbí nǹkan ọmọkùnrin tí ò ṣe dáadáa. Ṣe rí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ wà ń lé, ẹjẹ́ á ní Gbámúgè yín lé, ó dáa púpọ̀. Ohun tẹ́yìn náà mọ̀ ní láyé àtijọ́, tó wọ́n bá jí láàárọ̀, kó tó fi nǹkan kan lé ẹnu, ó gbọ́dọ̀ fi àgbo tẹ́lẹ̀ ẹnu. Ewé àtegbò la fi ṣe, àwa ṣe é ní tìgbàlódé tó jẹ́ pé tẹ́ bá rí bí oògùn èbó lẹ́ẹ̀rí. Òun la pè ní Get Up Gbamuge. Bákan náà la ní Get Up Sweet Bitter. Òun ló ń ṣiṣẹ́ fún oríkèéríkèé ara tó ń roni. Ẹ rí i pé tí n bá sọ̀rọ̀ lọ, tí n bá sọ̀rọ̀ bọ̀ lórí oríkèéríkèé ara yìí, ìpèníjà yìí sọ wọ́pọ̀, ó wọ́pọ̀. Ẹlòmíì ò máa pariwo ìkún, ẹlòmíì ò máa pariwo ẹ̀yìn, ẹlòmíì ò máa rí bí ògóró ẹ̀yìn pé ń dùn ún, yóò máa rí alámì rẹ̀ nínú àgọ́ ara bẹ̀ tí ẹ bá fọwọ́ kàn, kò ní ràpẹ̀rẹ̀ pé ń dùn ún, ṣùgbọ́n lára mọ̀ pé ń dùn ún. Bákan náà, gbogbo ẹsẹ̀ a máa kú tàìtàì ńgbà míì. Nígbà míì, ńgbà tẹ́lòmíì ò bá fi rìn irun sọ bàtà méjì, gbogbo ẹsẹ̀ yóò ti kú tí ó máa jẹ́ ríro. Ẹlòmíì, ọrùn ẹsẹ̀ ní ríro, ẹlòmíì ara títa wá ní, ẹlòmíì tó jẹ́ pé gbogbo ara ó máa jẹ́ títa ni. So Get Up Gbamuge yìí, Get Up Sweet Bitter yìí, ó ń ṣiṣẹ́ fún gbogbo oríkèéríkèé. Àbẹ́yìn tẹ́ ń gbọ́ wa ní àkọ́kọ́, yálà èèyàn bá ní ọgbẹ́ ẹnu, ó dáa láti máa lò pẹ̀lú mílìkì. Yálà èèyàn bá ní àìsàn ẹ̀jẹ̀ ríru, ó dáa láti máa lò pẹ̀lú oyin. Yálà èèyàn bá ní àìsàn kéèyàn máa ṣẹ̀yọ́ ní gbogbo ẹ̀, ó dáa láti máa lò pẹ̀lú omi àgbọn. Yálà èèyàn ní ọwọ́ tó ń gbọ̀n àbí ó ń ròyìn wọnú san, ó lè fọsàn wẹ́wẹ́ lò, ó lè fi àdí lò. Èyíkéyìí tí ìbá jẹ́ nínú ìpèníjà bẹ́ẹ̀, ó ń ṣiṣẹ́ lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run ò ní dá wa jókòó lé. Bákan náà la ní ẹ máa ra mọ́, ẹ máa ra mọ́ yìí ló ń ṣiṣẹ́ fún oríkèéríkèé ara tó ń roni, báàmù nìyẹn. So ó dáa púpọ̀. Gbogbo ẹ̀yà alábíàmọ́, kò dáa kéèyàn má ní ẹ máa ra mọ́ nílé. Èmi náà, kí n tó jáde láàárọ̀, mo ti fẹ́ra gbáyà, mo ti fẹ́ra mú, ó dáa. Bákan náà la ní oníhóró tó ń ṣiṣẹ́ fún ìfúnpá gíga. Bákan náà la ní oníhóró tó ń ṣiṣẹ́ fún àìsàn kéèyàn máa ṣẹ̀yọ́. Àìsàn kéèyàn máa ṣẹ̀yọ́ yìí, ó sò lágbára débi tó yẹ pé yóò wọnú gbogbo oríkèéríkèé ara, bíi kí omi bátìrì dà sí aṣọ ní sẹ́mọ̀ pé gbogbo aṣọ ni ó jẹ, yóò kó bójú, yóò kó bá nǹkan ọmọkùnrin, kò ní jẹ́ kéèyàn ní okun nínú àgọ́ ara. Yálà tó bá jẹ́ ní tó lómi lára dáadáa, tí àìsàn kéèyàn máa ṣẹ̀yọ́ yìí bá wọnú ara, ó ṣeé ṣe kó dàbí ẹni pé kẹ́nìyẹn rù, kó jẹ́ pé kọ́pọ̀lọpọ̀ tó máa mọ̀ sí bá mi. Gbogbo ẹni ó wà nínú ìpèníjà bẹ́ẹ̀, Ọlọ́run bá fún wọn lálàáfíà o. Àìsàn tí ò ní gbógun má fi ṣe wa, má fi ṣe ẹni tí ó kàn tí ó fi kàn wá. Gbogbo ẹni ó wà ní dùbúlẹ̀ àìsàn, Ọlọ́run ọba ọba ọlọ́jẹ̀ ni wọlá pé nínú ìdẹ̀ra ni gbogbo ẹ wà, gbogbo ẹ tutù mí níní, Ọlọ́run kó bá tù wọ́n lára. Àwa tí nǹkan wá ṣe náà má dá wa jókòó. Bákan náà la wá ní kò mọ́lẹ̀ sí flọ́sà, òun ló ń fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ara nínú àgọ́ ara. Bákan náà la wá ní tilẹ̀kùn lẹ́yìn sọlédayọ̀, Pankopí, gbogbo létí wúwú àbí kíní.
Pankopí.
Ọlọ́run ọba, àdánwò péyàn onílé tilẹ̀kùn lẹ́yìn téèyàn wà ní stéèjì rẹ̀ má ti fi kàn wá. A lè sọ àwọn bàbá wa tó ti wọ 100 ọdún kankan, ṣùgbọ́n nígbà tó mọ 40 ọdún àti nǹkankan tí ó lè tilẹ̀kùn lẹ́yìn, ọmọ 50 ọdún àti nǹkankan tí ó lè tilẹ̀kùn, aburú tó ga ni. Obìnrin sì fẹ́ràn ohun tí ara máa ń bun ara jẹ, kéèyàn fún Kéèyàn ṣe ẹ̀tọ́ rẹ̀. Kìí ṣe obìnrin nìkan, bẹ́ẹ̀ náà lọkùnrin fẹ́ràn, ṣùgbọ́n ohun tó yẹ kéèyàn ṣe lójúde ọ̀nà má jẹni ẹlẹ́ni ó gbà ṣe wá sí. Gbogbo ẹni tó wà nínú ìpèníjà abẹ́ ìpèníjà póríṣiríṣi, ẹlòmíì àdánwò Ọlọ́run ló dé bá ọkọ pọkọ sọ́dọ̀ ni, ẹlòmíì àdánwò Ọlọ́run ló dé bá ọkọ pèyàwó sọ́dọ̀ ni, tóun náà dẹ̀ fẹ́ máa tilẹ̀kùn lẹ́yìn. Gbogbo eléyìí tẹ́ máa ń kà nínú ìròyìn tó yẹ pé ẹlòmíì ohun tó bá súnmọ́ èèyàn àbí èèyàn bá ní lọ́wọ́, èèyàn mọyì rẹ̀, èèyàn mọ oore Ọlọ́run lórí ẹ̀. Ó dìgbà tí nǹkan yẹn bá sáfẹ́rẹ́ fún yẹn èèyàn ó sẹ̀ tó wá mọ̀ pé oore ni. Kọ́lọ́run ọba àìní lè tilẹ̀kùn lẹ́yìn má fi kẹ́ni kọ̀ọ̀kan wá o.
Àmín, àmín. Alájẹ, ẹ jẹ́ kí a bọ́ sí abala ẹ̀ka àpolówó ọjà wa, kí a gbọ́ṣẹ́ tí wọ́n fẹ́ jẹ́ fún wa láti òkè lọ́nà, kí a tó mọ̀ gbára kàǹsídà lórí ètò èèyàn wa. Ẹ kú kalẹ̀.
Oògùn kan tún ti dé, tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Oògùn kan tún ti dé, jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ewé àtegbò ni wọ́n fi pò ó. Ó wúlò fún ọlọ́mọkùnrin gidi. Tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ọkùnrin tí yóò gbáṣú mẹ́wàá déédéé. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Ìkẹ́ ọkùnrin tó kéré òjọ́jọ́. Jogún omi ní kí o béèrè fún. Ọkùnrin tí ó gbá bọ́ọ̀lù déédéé àti gbogbo ṣẹ̀kẹ̀sùn lọ. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Jogún omi ní kí o béèrè fún. Bó bá wá tí ló tilẹ̀kùn lẹ́yìn ara. Ébà gbogbo rẹ̀ á wá tá sókè wáíwáí. Gbogbo rẹ̀ á wá tá sókè dáadáa. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Sweet Peter náà ó gbẹ̀yìn ara. Ìka oṣù tí ó wálẹ̀ déédéé. Gbogbo ara tó ti kú ò táútáú. Sweet Peter ní kí o béèrè fún. Ènìyàn tí ó lè sùn déédéé. Sweet Peter ní kí o béèrè fún. Inú kíkan inú dídùn yìí ń kọ́. Sweet Peter ní kí o béèrè fún. Àtiwá tí ó lè ṣe gbọ̀nsẹ̀ déédéé. Peter ní kí o béèrè fún. Iléeṣẹ́ Rálá Fẹ́ṣọ̀ ló ṣe é. Ewé àtẹ̀gbò ni wọ́n fi pò ó. Sí síta ní kí o béèrè fún o. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Jogún omi ní kí o béèrè fún. Ilé. Oògùn kan tún ti dé ó. Sí síta ní kí o béèrè fún o. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Jogún omi ní kí o béèrè fún. Iléeṣẹ́ Rálá Fẹ́ṣọ̀ ló ṣe é. Iléeṣẹ́ Rálá Fẹ́ṣọ̀ ló ṣe é o.
Ó ní ẹ ti gbọ́ yẹn, iléeṣẹ́ Rala Ventures òun náà ni àwọn oríṣiríṣi oògùn tí ó jẹ́ ojúlówó, àwọn oògùn tí ó jẹ́ oògùn bílẹ̀ tí a wá ṣe nílànà ti ìgbàlódé. Iléeṣẹ́ Rala Ventures náà ni ó tó ló tó ṣe ò, torí tí ẹ bá rí àwọn oògùn yìí, ẹ̀yìn èmi tí ẹ máa ń béèrè pé aláàjì ẹ dákun, ṣé oògùn eléyìí ẹ sì ṣú ọ̀pọ̀ oògùn ìbílẹ̀ ni? Mo rí capsule, mo rí capsule, mo sì rí èyí tí wọ́n ṣe sínú omi tí ó jẹ́ wípé wọ́n ṣe ló lómi tí ó dẹ̀ ń ṣiṣẹ́ tíṣẹ́ rẹ̀ tó kọ̀ǹfà. Mo tún rí kan tí a fi ń wára ẹ̀yìn èmi tí ẹ̀ ti lò ó. Gbogbo oògùn wọn tí àwọn èyí tí ó ti tẹ̀ èmi lọ́wọ́ tèmi ti test tí mo sì trust, ó náà ni mò ń sọ fún yín, gbogbo oògùn wọn pátápátá pátá ojúlówó ni. Ṣé rí ẹ máa rámọ yẹn anyway. Wọ́n ní ẹnu oníkàn ó là á ti gbọ́ pọ̀, wọn ẹnu lọ́fà là á ti gbọ́ mọ́ta. Kí ẹnu tèmi kó má bàa wá dùn ládùn jù, torí ẹ máa rámọ yẹn o lèmi fẹ́ ni mo fẹ́ gbé kárí, ṣùgbọ́n ẹ mọ́ ti jẹ́ kí n ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́ kí n pẹ́ dẹ́. Alájì ẹ káàbọ̀ padà, ẹ̀yìn náà àwọn nǹkan kan fún alẹ́ kan, ẹ mọ̀ pásìkò ọ̀rìnrìn la wà yìí.
Ẹ ṣe àtọkùn àsìkò orin ẹ rí i pé mo sọ lẹ́ẹ̀kan pé kò ní da kí inú ilé tí ò bá sí ẹ máa ra mọ́ ń bẹ̀, oògùn wọn dì kan láti lè máa fẹ́ra gbáyà káyẹ̀ máa fẹ́ra. Lóòótọ́ gbogbo nǹkan ló lásìkò rẹ̀, ṣùgbọ́n ẹ máa ra mọ̀ yìí da lọ́pọ̀lọpọ̀, yálà oríkèéríkèé ara tó ń roni àbí àtẹlẹsẹ̀ ń dùn yẹn, èèyàn ń rí i pé ń gún yẹn bíi rásẹ̀rásẹ̀ ń rá yẹn lásẹ̀lẹsẹ̀ tí yẹn wá dẹ̀ wá ń wò pé mi ń tẹ̀ nǹkan kan mọ́lẹ̀. Tẹ́ bá ti ní ẹ máa ra mọ̀ yìí, ẹ fi wo gbogbo oríkèéríkèé, ẹ fi ra tẹ́lẹsẹ̀, ẹ fi ra yà, ẹ fi ra mú pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. Àwọn èèyàn ti lò ó lọ́pọ̀lọpọ̀ tí wọ́n ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Èmi gan tí mò ń gbé jáde gan, èmi gan ò lè fi ṣeré láti má lò ní àárọ̀. Mi bá ń lọ, tí n bá ń bọ̀, báàgì tí mo gbé wá ń bẹ nínú rẹ̀. So gbogbo létí ò bá ti sí ń bẹ̀, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ọmọdé, ẹ̀yin àgbà, máa wò pé kíní tún ẹ̀yin ọ̀dọ́ ni ẹ ò ní díẹ̀. Kò sí ẹni tí ọ̀gìnì tí yóò mú lásìkò yìí, ṣùgbọ́n kéèyàn dáàbò bo ara ẹ̀ kó tó di pé ìpèníjà dé. Àwọn bàbá àtàná àtàwọn tìjẹta, gbogbo orú àsìkò yìí, ó ní gbogbo ohun tí wọ́n fi para tó jẹ́ ìwọ́ra tí wọ́n fi wọ́ra nínú ọ̀gìnìtì. Tí ìpèníjà bá tiẹ̀ wá fẹ́ dé, ìpèníjà yẹn ò ní lè lágbára ju bó ṣe yẹ lọ, nítorí wọ́n ti dáàbò bo ara wọn kí ìpèníjà máa tó dé. Àbí wọ́n kí wọ́n tó o bá tiẹ̀ wá ń rí alámìkẹ́ nínú àgọ́ ara wa, ohun tó rí tí èsì pé ń ṣe tẹ́lẹ̀, ìyẹn ti di èlé nínú àgọ́ ara nìyẹn. Ẹ jẹ́ á gbìyànjú, ẹ jẹ́ á lọ sí ọ̀dọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́. Ọ̀gá oore tí èèyàn fi wá oore òun làlàáfíà. Kó sóore kan tó síwájú ọmọnìyàn láyé. Bó fẹ́ wo ẹni tí ò lálàáfíà só lè wo, bó fẹ́ sin dupò kan ẹni tí ò lálàáfíà ó lè dù. Gbogbo ohun tí ń jẹ́ oore láyé, oore àkọ́kọ́ fọmọnìyàn òun làlàáfíà. Àbí yálà ọgbẹ́ ẹnu ni wọ́n wá ní, tọ́gbẹ́ ẹnu bá wọra, àwọn ìpèníjà kan máa ń ṣẹlẹ̀ pẹ̀lú ọgbẹ́ ẹnu. Tọ́gbẹ́ ẹnu bá wọra, ó ṣeé ṣe kéèyàn máa ṣègbọ̀nsẹ̀ tí wọ́n máa rò pé àbí jẹ̀díjẹ̀dí ló ń ṣe yẹn, tí èdè ẹ̀sìn jẹ̀díjẹ̀dí. Tọ́gbẹ́ ẹnu bá wọra, ó ṣeé ṣe kí èyàn ṣègbọ̀nsẹ̀ kẹ́jẹ̀ kẹ́jẹ̀ jáde ńbẹ̀. Tọ́gbẹ́ ẹnu bá wọra, ó ṣeé ṣe kínú máa kẹ̀yìn. Tọ́gbẹ́ ẹnu bá wọra, ó ṣeé ṣe kínú máa gbóná. Tọ́gbẹ́ ẹnu bá wọra, ó ṣeé ṣe kó mú yẹn nígbàyà mẹ́yìn. Tọ́gbẹ́ ẹnu bá wọra, ó ṣeé ṣe kéèyàn máa gùnfẹ́ gbogbo gbà, téèyàn máa rò pé àbí kí ni ṣẹlẹ̀. Èyíkéyìí tí wọ́n bá ti ń ra lámì rẹ̀, ẹ̀já mójútó àlàáfíà ara wa. Àbí wọ ọ̀yá mi, wọ sisi mi, tó jẹ́ pé tó bá fẹ́ ṣe nǹkan oṣù rẹ̀, ìnira ní, ìnira ní. Tí ìnira kan bá kàn yẹn inú àgọ́ ara, gbogbo ara ló kàn. Kí ìnira dẹ̀ máa mú yẹn kéèyàn máa fẹ́ ṣe nǹkan àlejò yẹn, kì í ṣe ohun tó dáa. Ẹlòmíì kò rí bó ṣe yẹ kó rí, tó jẹ́ pé tó bá rí lóṣù 3, ó tún lè má rí. Ẹlòmíì yóò máa gbé àpẹẹrẹ pé kíní yẹn fẹ́ wá, kò dẹ̀ ní rí. Bóyá nínú máa run ẹlòmíì, gbogbo onú tí máa run ẹlòmíì yẹn yóò máa gbé wá. Gbọ̀ngbà tó bá gbé wá tí ò bá yà sí, ẹlòmíì wá ní òun ti lo oògùn lògùn. Bẹ́ẹ̀ náà ni ìgbìyànjú, Ọlọ́run ò kọ̀ gbìyànjú. Ìgbìyànjú ò gbọ́dọ̀ relent lórí nǹkan tó bá ti ṣe nǹkan tí ò bá ti mú, ó tún máa gbìyànjú tó fi rí àánú Ọlọ́run.
Aláàjì, ẹ jẹ́ bí yín lọ́rọ̀ lórí ọ̀rọ̀ kan tẹ́ sọ wípé ìyún àwọn obìnrin tí wọ́n ń ṣe nǹkan ọlọ́mọbìnrin wọn tí ń ṣe ẹnìkan pè mí lánàá, mo wá ní kí wọ́n pè yín, ìwà mọ̀ bóyá wọ́n ti padà pè yín. Wọ́n ní àwọn ti tàwọn tó bá ti kú bíi bóyá bí ọ̀sẹ̀ kan táwọn ó ṣe nǹkan oṣù àwọn, wọ́n ní inú àwọn ó máa ga ni, yóò máa wú, wípé ó dìgbà tí àwọn bá tó ṣe tán. Wọ́n nígbà míì àwọn wòra àwọn pé àbí mo ti lóyún ni. Ẹ dákun, kí ló lè fà á?
Ẹ máa ń tó ń ṣẹlẹ̀ ń bẹ, nature àrùn kálukú ń máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, tó dẹ̀ jẹ́ pé ẹlòmíì dẹ̀ ní àrùn ìbálòpọ̀ láàrin ọkùnrin sóbìnrin máa ń ṣokùnfà rẹ̀. Ṣùgbọ́n ẹni ó bá ti wá nípèníjà yín, gbogbo ibi yòówù tó bá wà, bó bá láǹfààní àti wá sí iléeṣẹ́ wa, bí sẹ́yìn ló bá ti ń gbọ́ wa, ẹ lọ sí ọ́fíìsì wa kẹ́lẹ́ yẹn, máa ra gbámúge àti sweet bitter. Ọ̀tọ̀ ni bó ṣe máa lo gbámúge, ọ̀tọ̀ ni bó ṣe máa lo sweet bitter. Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, tó bá ti ra gbogbo ìdọ̀tí yẹn, yóò bá ẹ̀yìn nǹkan pupa tí èèyàn ṣe nínú oṣù yẹn, yóò bá wálẹ̀, tí ó dẹ̀ dogun gbàgbé. Àwọn èèyàn ti lò tó yẹ pé ìpèníjà bẹ́ẹ̀, tó yẹ kí tẹ́lómi bá fẹ́ lò báyìí, tẹ́lómi bá fẹ́ rí nǹkan àlejò rẹ̀ báyìí, ìnira ni. Gbogbo ará ilé kejì, ará ilé kẹrin yóò mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀. Àbí yálà wọ bàbá mi, wọ ìyá mi tó ń gbọ́ mi, tó yẹ pé àìní lè rí nà kàwé, èèyàn lè ka Quran, àbí ojú ń wò báyìí, ó ń gbọ́n mi, ó ń wá mi, yóò máa dé bí ẹni ké yẹ̀pẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ á mójútó àlàáfíà ara wa. Ọ̀gá oore tí ẹ fi wá oore. Mo fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin tẹ́ bá ti nípèníjà, ẹ má jẹ́ kẹ́nìkan ó dá oògùn fún yín pé lọ kẹ́ǹkan báyìí sí ojú lọ́wọ́. Ọlọ́run ò ní sọ wá di táwọn wọlé. Pẹ̀lú ògo Ọlọ́run, kò sí ìpèníjà tí ń bẹ tí olóògùn, ìbínú Ọlọ́run nìkan ni olóògùn. Ẹ jẹ́ á mójútó àlàáfíà ara wa. Èyíkéyìí tó bá ti lè rí inú àgọ́ ara, àbíwọ̀ tó tiẹ̀ wá jẹ́ pé gbogbo ìgbà rírẹ̀ gbogbo ìgbà ni ó ti lọ ṣàyẹ̀wò, wọ́n ní kì í ṣe fúnpá gíga, ọ̀nà nọ́mà ìpele mẹ́ta ní fúnpá gíga, kó lọ sókè kó ṣe déédéé, kó lọlẹ̀, kó lọlẹ̀ tún burú ju kó lọ sókè lọ. Àti kéní rẹ̀ àti kejì rẹ̀, Ọlọ́run má fi ṣe wá o. Gbogbo àwọn tó wà nínú ìpèníjà bẹ́ẹ̀, ẹ jẹ́ á fọkànbalẹ̀. Ẹlòmíà máa sọ pé àwọn ní ológun, èèyàn ológun téèyàn fi kú ni. Kí ni ń bẹ tí ológun téèyàn bá ti ń fojú sílẹ̀, téèyàn ń wo àwọn nǹkan kan tó jẹ́ pé nǹkan téèyàn bá ti ṣe nǹkan yìí, ó lè ṣokùnfà kékeré yẹn lọlẹ̀, èèyàn ó ṣe gáfárà fún, yóò dẹ̀ máa lo oògùn, yóò máa tọ́jú ara. Àwa gangan la fira wa lẹ̀ lẹ́yìn ọ̀tá ṣe gbàyẹ̀wò ló ṣe gbẹ̀yìn wọlé sínú àgọ́ ara wa. Ààrẹ rí i pé mo sọ̀rọ̀ kan pé àwọn bàbá tàní àti tìjẹta, gbogbo ohun tó ń bá ti ń dojúmọ́ tó bá ti mọ́ báyẹn láyé, wọn kọ́kọ́ fi nǹkan tẹ́lẹ̀ ẹnu. Bákan náà, tó bá tó bí awọ́ aago 12, wọ́n lọ nígbà yẹn, ìdí ẹ̀kọ́ ń bẹ, wọ́n lọ dákọ̀ gbóná, Wọ́n fi àgúnmu sí, wọ́n lò ara wọn dẹ̀ ń tò. Tí ìpèníjà bá tiẹ̀ fẹ́ wáyé, kò ní lágbára. Wọ́n ń lo oko tòsí, wọ́n ń lo oko jìnnà pẹ̀lẹ́sẹ̀. Ibi tí bàbá mi ń wa kẹ̀kẹ́ lọ, ó fẹ́ tó bíbà yìí lóko, ó fẹ́ tó bíbà yìí síbàdàn tí wọ́n ó gùn lọ, tí wọ́n ó gùn dé. Ẹni tí ó lójú èèyàn tá a bá kó èèyàn 10 jọ tó lè gbéra láti iléeṣẹ́ rédíò tá a wà ń bẹ̀ yìí kó lóun lọ sí Òkè Ògànná Grammar School, kò tó bẹ́ẹ̀. Tó bá lọ, yóò rí gbọ́nú àgọ́ ara rẹ̀. So fún ìdí èyí, èyíkéyìí tí ẹ̀yin lè rí inú àgọ́ ara yín, ẹ̀yà àdìde wíwà, ẹ lọ sí olú iléeṣẹ́ wa tó wà ní ìlú Ìsẹ́yìn ní ojú bàbá ní ìyànà Òkè Ayọ̀. Tẹ́ bá ti dé Àwàlédè Road, ẹ̀yà látara ilé epo àrí ibi kẹlẹ́yìn lọ sílé bàbá wa Alhaji Wẹ́rẹ́ Kejì. Ẹ máa lọ straight, ẹ má yà síbi kankan. Ẹ fi àwárò hospital lẹ̀ ní ẹ̀gbẹ́ ọ̀tún yín, ẹ rí àkọmọ̀nà wa lẹ́gbẹ̀ẹ́ ọwọ́ òsì, ẹ dẹ̀ rí transformer. Transformer yẹn ni kẹ́ ẹ máa wò. Kò sí transformer kan tẹ́ bá ti gbéra láti bí ara ilé epo àrí ibi yẹn títí tẹ́ fi délé Alhaji Wẹ́rẹ́ Kejì ní ìyànà Òkè Ayọ̀. Ẹ bá ti débi transformer yẹn, ẹ béèrè wa lọ́dọ̀ àwọn tó ń ṣe POS àbí àwọn tó ń ta oògùn ní ẹgbẹ́ ọwọ́ àlàáfíà, àbáwọn tó ń ta jẹ pé ilé bàbá Gbámúgẹ̀lẹ̀ ń lọ, àbí ilé bàbá Tilẹ̀kùn lẹ́yìn, àbí ilé bàbá Fatia, wọn ó direct pé ọ́fíìsì wa ni. Bákan náà, ẹ̀yin tẹ́ ń gba ní ìlú Òkè wa wà lẹ́gbẹ̀ẹ́ gáràjì sẹ́yìn ilé bàbá wa Akíntọ́lá ọlọ́pàá.
Ẹ̀yin Alájì.
Atọ́kùn.
Kí a tó máa tẹ̀síwájú, ó ní nǹkan kan tí èmi tiẹ̀ tán fẹ́ ká pẹ̀ kẹ́lù láàárọ̀ yìí, torí kíní kan á máa ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọn ò sì fura. Ẹlòmíì àwọn á máa ṣàròyé pé orí fífọ́ ń gbogbo ìgbà, orí ń fọ́ àwọn ẹlòmíì ò sì mọ̀ pé orí fífọ́ yìí kìí ṣe orí fífọ́ gangan láìsàn tí ń ṣe èèyàn o.
Bẹ́ẹ̀ni, kíní kan ló ṣokùnfà rẹ̀.
Bẹ́ẹ̀, orí fífọ́ ó lè máa tọ́ka sí pé bóyá ojú ní ń dùn yàn. Ó lè tọ́ka sí pé bóyá ebi ní ń pààyàn. Ó lè tọ́ka sí pé bóyá èèyàn ò róorun sùn dáadáa ni.
Ibà pọ́njúpọ́tọ̀ lè ṣokùnfà rẹ̀.
Bẹ́ẹ̀, ó sì lè tọ́ka sí pé bóyá àrùn fúnpá gíga. Ẹ dákun, ẹ bá wa ṣàlàyé fáwọn pé tí orí bá ti ń fọ́ wọn, kán yéé máa kó oògùn jẹ, torí tó forí fífọ́ àwọn kí wọ́n wá ṣèwádìí. Kẹ́sì bá wa ṣàlàyé fáwọn èèyàn pé ìwádìí tí à ń ṣe ní iléeṣẹ́ rẹ́lá kìí ṣe pé bóyá à ń womi àbá ń wo yanrìn.
Ẹ ṣe àtọ́gùn. Gẹ́gẹ́ bí ẹ sì sọ àárín ẹ̀ka yẹn nìyẹn fún àwọn èèyàn, nítorí gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, ẹlòmíì ẹ̀gbẹ́ kan orí ni ó máa fọ́, ni ó máa fọ́ mọ́ àfọ́mọ́ gbogbo ojú báyìí. Ẹlòmíì gbogbo ìpàkọ́ orí ni ó máa fọ́, ẹlòmíì iwájú orí ni ó máa fọ́. Ó pé oríṣiríṣi tó lè ṣokùnfà. Típa ibà pọ́njúpọ́ntọ̀ tó bá wọnú àgọ́ ara, ó ṣeé ṣe kó ṣokùnfà orí. Bákan náà, tí yẹn bá ní pé ìjà ojú, ó ṣeé ṣe tó kó ṣokùnfà orí. Nígbà míì dẹ̀ ni o lè lọ ṣàyẹ̀wò tí wọ́n ó ní ìfúnpá gíga ló ní, ó ṣeé ṣe kó ṣokùnfà orí fífọ́, kéèyàn má rorun sùn àbí kéèyàn má rorun sùn, ó lè ṣokùnfà kórí máa fọ́ yẹn. Nígbà míì bá ṣe wá ń wíyọ, wá lè lọ ṣàyẹ̀wò ọ̀hún náà, kó jẹ́ pé gbogbo ohun tí ó gbé wá yóò gbé negative, pé ó normal, gbogbo àpẹẹrẹ tó sì máa rí inú àgọ́ ara kò ní í jọra wọn. Orí fífọ́ ẹ̀ ní lè rorun sùn ni. Ẹ dákun, ẹni ó bá ti rá lámì rẹ̀. Àwọn bàbá tànẹ́nẹ̀ gbáyé kí tẹkinọ́lọ́jì ó tó dé, tí wọ́n dẹ̀ rí ayé ṣe, tí wọ́n lálàáfíà, tí wọ́n gbádùn ara wọn. Kò sí nǹkan kan tí ń ṣẹlẹ̀. Gbogbo àwọn ohun tá à ń jẹ àbáwọn kẹ́míkà tí ń dá wàhálà lẹ̀ nínú àgọ́ ara wa, kì í ṣe pé mo jẹ kẹ́míkà lẹ́nu ló dá. Ẹ wojọ́ tẹ́nìkọ̀ọ̀kan tí ń jẹ, gbogbo ibi tí ó máa rìsọ́ọ̀tì sínú àgọ́ ara náà ni. Àwa tẹ́ ẹ̀ wá ń báyà àìṣe wòlíì, àìṣe ànẹ́bí Ọlọ́run, béèyàn bẹ́ẹ̀ ṣe jọ́mọ la bí ọmọ nìyẹn náà làwọn náà jẹ́ ọmọ nìyẹn. Ṣùgbọ́n láà pé adúró ti egbòogi ìbílẹ̀ lẹ́yìn lóru, mo ṣe jí tí mo ṣàdúrà tán lóru èní gan, àgbo ni mo kọ́ fi tẹ́lẹ̀ ẹnu. Èèyàn mélòó ló wá ní àṣẹ̀ṣẹ̀ láti máa ṣerú rẹ̀ tí ì bá ṣe pé ó jẹ́ mọ́fìdì tí àwa náà wá? Ẹ̀yin kéyìí tẹ́ bá ti rí inú àpẹẹrẹ, ẹ máa bọ̀ wá sí iléeṣẹ́ wa, á ṣe àyẹ̀wò ní tìgbàlódé fún yín. Àìwo omi, àìwo yẹ̀pẹ̀, àìwo nǹkan kan, àìpé lọ mú ewúrẹ́, lọ má gbàdúrà ẹ̀, lọ mú àgbò wá iléeṣẹ́ tiwa. Àrùn pọ́nbélé là ń tọ́jú. Ọlọ́run ọba ló lóògùn lọ́dọ̀ ní máa ń fún yẹn lálàáfíà, kó fún gbogbo ẹni tí ò gbádùn, kó fún wa lálàáfíà. Ẹni tí wọ́n ń gbọ́ mi ní ìlú òkè wa wà lẹ́gbẹ̀ẹ́ gáràjì sẹ́yìn nílé bàbá wa Akíntọ́lá ọlọ́pàá, ní gáràjì tìsẹ́yìn ti gbòòrò ní òkè ṣe toríta nílé bàbá wa Akíntọ́lá ọlọ́pàá. Wọ́n tó bá ti ń bọ̀ láti LA, rìn díẹ̀ sísàlẹ̀, tó bá ti fi lè pa fúláàtì lẹ̀, wàá rí ọ́fíìsì wa lẹ́gbẹ̀ẹ́ ọwọ́ lọ́gbọ̀ọ́ wa àlàáfíà rẹ báyìí, wàá rí káà pupa kan bẹ́ẹ̀. Bákan náà, tẹ́ ń bọ̀ láti barracks, tẹ́ bá ti fi lè polómi tútù lẹ̀ sókè díẹ̀ kínkínní, ẹ̀rí páàkì àwọn àkómara, ẹ̀rí káà pupa kan lẹ́gbẹ̀ẹ́ ọwọ́ ọ̀tún, ẹ̀ẹ̀kan ọ́fíìsì. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ní ìlú àgọ́ ààrẹ ní ọ̀túnla lọ́ndì 31, àlàmísì tó gbẹ̀yìn oṣù àti Jímọ̀, ẹ wá pàdé mi. Ẹ tètè dé kẹ́ ẹ mú nọ́mbà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń pè mí ní ìràwọ̀ Owódé, ìràwọ̀ Ọlé, àgọ́ Àmọ́dù, Sẹ̀pẹ̀tẹ̀rí, Saki North, Saki West, bákan náà Agúnrege ní báàsì ní títí kan lùgbò Ògùn, ẹ wá pàdé mi ní on the 31.
1 ní ọjọ́ Àlàmísì ní déédéé aago. Ẹ tètè dé o. Bákan náà, ẹ̀yin tẹ́ ń wò wá lórí ayélujára, ẹ lọ sí ọ́fíìsì wa. Gbogbo ẹ̀yin tá a jọ wà lórílẹ̀‐èdè Republic of Niger àbí tá a wà ní Cameroon, ẹ lọ sí ọ́fíìsì wa tó wà ní ìlú Gaya ní Republic of Niger ní department Duso. Àìsàn ò ní fi ara wa sí gbogbo. Ẹ̀yin tẹ́ ń pè wá pé ẹ ti dọ́ ọ̀dọ̀ ẹlẹ́yà, oògùn wa ti wà lọ́dọ̀ ẹlẹ́yà olóògùn níwájú St Michael ní Ìṣàmbíbáyé. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ ìyá Abdulmalik ní BHS ní opposite Babadila Car Wash. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ ìyá Kabiru ní Túdé, oògùn wa ti wà ń bẹ̀. Bákan náà, ẹ̀yin tẹ́ ń pè wá ní ìlú Gàngàn, ẹ lọ sí ọ̀dọ̀ ọba Sẹ̀mẹ̀ ní Òkèọlá ní AUD 2 ní Òmìnìjọ. Ẹ lọ sí ọ̀dọ̀ ọba Sẹ̀mẹ̀ ní Òkèọlá ní AUD 2 ní Òmìnìjọ. Bákan náà, ẹ̀yin tẹ́ ń pè wá ní ìlú Ìgbòho, oògùn wa ti wà ní ọ̀dọ̀ ìyá Àgè ní Madeke. Àtàìsàn àtàrùn kò ní má fi ṣe wá, kò ní fi sọkọ, kò ní fi ṣaya, kò ní fọmọ tàbí kò wá ní fi sẹni tí ó kàn tí ó fi kàn wá tí ó dá wa jókòó. Ọlọ́run ò ní dá wa jókòó tara tọmọ.
Àmín. Alájẹ, torí àkókò wa bá ní pípa gbé súnmọ́ra àwọn aráalé, ṣùgbọ́n àkókò ti pè wá lẹ́jọ́. Ẹ̀yin bá fẹ́ kí ẹ fi nọ́mbà yín, pàápàá WhatsApp nọ́mbà yìí tí àwọn èèyàn máa tí wọ́n ó pè sí, tí pé tí wọ́n bá pè yín tí wọ́n ò bá wọlé, wọ́n lè fi àtẹ̀jíṣẹ́ kan fi ránṣẹ́ sórí WhatsApp yín. Òní kẹ́kẹ́ bá wa pè fún àwọn aráalé.
WhatsApp nọ́mbà ọgbọ́n ẹ̀yin tẹ́ ẹ̀ máa ń pè wá pé a kì í gbéṣẹ́ tí a tó o, tí ò bá sí ẹ̀yin kò sáwà o. Tí ò bá sí ẹ̀yin, ẹni tí ń jẹ sàárà lọ́gá ẹni tó ń ṣe sàárà o. Èyí tí ó bá dàbí ẹni ké àbárí gbé kì í ṣe fault wa, nítorí ìpè míì tí máa ń gorí rẹ̀, òun ló máa ń ṣokùnfà rẹ̀. Ó wá lè jẹ́ pé flashing lásán ni, nítorí ẹlòmíì ò máa flash tí ò ní bùkátà. Ẹni tó ní bùkátà gan kò ní jẹ́ kí ẹni tó ní bùkátà kó rí ìpè gbé. WhatsApp number wa ni 090 27 24 91 06.
090 27 24 91 06.
090
090 27 24 91 0.
27 24 91 06.
Ẹ mọ nǹkan tí màá ṣe, Démọ́lá, mọ́mí ẹni kò mú báírò wá.
Ẹlẹ́kejì.
Ká tó pè kejì àrẹ.
Ẹ ṣeun.
Mọ́mí Démọ́lá ní kò mú báírò wá. Démọ́lá kan ṣe mọ́lá fani, ó ti mú fún yàrá ẹ̀ ṣe bá ń tán nọ́mbà yẹn pè é jọ.
090 27 24 91 06.
090 27 24 91 06.
Ẹlẹ́kejì, 090 63 82 23 70.
090 63 82 23 70.
090 63 82 23 70.
090 63 82 23 70.
Àìsàn ò ní fi ara ṣèbùgbé o, a máa retí yín o.
Ẹ ṣeun alájẹ, yẹn lọ máa gba àwọn ìpè ọlọ́kan òjọ̀kan tó kù, ẹ lọ́ máa gbà wọ́n níta. Ká máa fi èyí ká máa fi ṣèlọ ìtura Olúwa kí ká máa dúpẹ́ lọ́wọ́ oníyàn àti ọlọ́bẹ̀ pé oníyàn ṣeun o, ọlọ́bẹ̀ ẹ̀yin náà ṣe, gbogbo ẹ̀yin tí ẹ bá wa fìfẹ́ jẹ́ náà.
Ẹ kú àìbínú.
Tí ẹ máìndí o, tí ẹ wo ti ìtura Olúwa Torí ìtura Olúwa, in fact, lẹ́nìí yìí ó ṣàlàyé bí iṣu ṣe kú àti bí ọ̀bẹ bó ṣe bẹ́ ò, torí ètò tòrò dálẹ̀ ó dàbí ẹni pa Adétòrò wà lára ókọ rẹ̀.
Ojú ọbẹ̀ wa. Bọ́ọ̀ ni mo fẹ́ máa gbá.
Bọ́ọ̀lù tura fẹ́ mọ̀ gbá.
Àwọn kóòsì òkè wọ́n ràn mí lọ́wọ́ láti dé ibi tí mo fẹ́ dé.
O ò fẹ́ kí ṣínà ràn ọ́ lọ.
Ah, ìfẹ́ Ọlọ́run máa jẹ́.
Ẹ ká máa fèyí ṣèlọ. Oníyàn ṣe wọn lọ́bẹ̀ ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa jẹ́ náà, ẹ kú àìbínú làárọ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ yín o, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì ti ayélujára ti Facebook àti ní àwọn tí wọ́n ń gbọ́ wá nílé nílé epo àti ní káàkiri ibi tí ẹ ti ń gbọ́ wá. Àwọn mọ̀ sọ wípé àfi ọba àfinihàn fáyé ni Ọlọ́run ọba ò lónìí àti lọ́jọ́ gbogbo. Ọlọ́run ọba ò dákun fi mí hàn fáyé ni ò mọ́ fi ayé hàn mí. Títí di ìgbà míì tẹ́ mọ́ pàdé mi Ọláyẹmí Òyelékè lórí ètò yín, ètò wa Àjímúná. Ayé ti di ìrọ̀lẹ́ ní tẹ́ mọ́ pàdé mi àti OBN of Africa, OBN jigijigi, lórí ètò yín, ètò wa How Una Dey. Ó ní èmi Ọláyẹmí Òyelékè ni mò ń dágbére fún yín pé ire àti àánú nìkan ó náà ní àyè gbà ó láti máa tọ̀ wá lẹ́yìn. Ó dàbọ̀.
Ẹ wo, títí di aago 11 sí aago 12 sáàjọ pàdé lórí ètò tí aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ SIP 89.1 FM máa ń ṣe, ìyẹn tí a pè ní SIP Entrepreneurial Forum. Dókítà wa ń bọ̀ lẹ́ni. Gbogbo àwọn ìbéèrè tẹ́ ti béèrè tipẹ́ lórí ìju, lórí family planning, ìfètòsọ́mọ bíbí, gbogbo ẹ̀ ni wọ́n wàá sọ fún wa lẹ́ni bógo tí ń jẹ́ tọ́lọ́hún. Ẹ pàdé wa tó bá ti di aago 11. Títí di ìgbà náà, èmi a máa ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílò ọ̀rọ̀ sọ pé kó ta ni lọ́rẹ̀ẹ́ ò nítorí ẹ̀ lẹ́mí ìtura ọmọ Adéníjì ṣe ń fi àsìkò ìdágbé fún gbogbo ẹ̀yin lólùfẹ́ wa wípé ó dìgbà.